Nation la fẹ́, ẹni kí la fẹ́ o, Yorùbá Nation la fẹ́, la fẹ́, la fẹ́, ó ti tásìkò kó kẹrù bàbá sí. Yorùbá Nation la fẹ́, ẹni kí la fẹ́ o, Yorùbá Nation la fẹ́, la fẹ́, la fẹ́, ó ti tásìkò kó kẹrù bàbá sí. Yorùbá Nation la fẹ́, ẹni kí la fẹ́ o, Yorùbá Nation la fẹ́, la fẹ́, la fẹ́, ó ti tásìkò kó kẹrù bàbá sí. Yorùbá Nation ó ti fẹ́, ẹni kí la fẹ́ o, Yorùbá Nation la fẹ́, la fẹ́, la fẹ́, ó ti tásìkò kó kẹrù bàbá sí. Kò sí tó jẹ́ Nàìjíríà mọ́tò o. Kò sí tó jẹ́ Nàìjíríà mọ́tẹ́. Ìṣe wa kò papọ̀, èdè wa lọ lọ́tọ̀. Níbi táwọn kan tó sọ pàbò kọ̀ọ̀kan, gàjú táwọn tó kù orílẹ̀-èdè tí ò sí fẹ́. Nínú bíjì tí wà ń kò, Yorùbá ẹ̀ mọ́ gbà. Ìyà tó jẹ wá tó, ó tó kẹ́ kálukú ojú. Ó tó kẹ́ kálukú ojú. Ẹ jẹ́ ká rọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ìyà tó jẹ wá tó. Yorùbá Nation sí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí. Wọ́n tó ṣèyàwó aláìlé tó fún ọ. Ó tó gẹ́ àwa kò sí mọ́. Yorùbá Nation la fẹ́, ẹni kí la fẹ́ o. Yorùbá Nation la fẹ́, la fẹ́, la fẹ́, ó ti tásìkò pẹ̀lú bàbá. Yorùbá Nation la fẹ́, ẹni kí la fẹ́ o. Yorùbá Nation la fẹ́, la fẹ́, la fẹ́, ó ti tásìkò pẹ̀lú bàbá sí. Ìṣẹ́ wa ìṣẹ́ wa, múlẹ̀ èdè wa, àgbẹ̀dá kàgbéga, àgbẹ̀dá kàyé. Ìṣẹ́ wa múlẹ̀ wá, múlẹ̀ èdè wa, àgbẹ̀dá kàgbéga, àgbẹ̀dá kàyé. Ẹ̀kọ́ wa ní wípé káṣẹ́ kẹrù lábọ̀ mọ́, káṣíṣẹ́ káṣíṣẹ́, káṣíṣẹ́ kájọba, ìjọba tó mìíràn. Kẹ́jẹ́ kájọlẹ̀ ká tẹ̀síwájú kọ̀kọ̀ rẹ̀, àkókò rárá, ọmọ òṣùwà dídé, wọ́n ti kó ẹ̀tọ́ rẹ̀, kí wọ́n ní ìmọ̀lẹ̀, ògo àtìtàwọn. Ìṣẹ́ wa kò wá, múlẹ̀ ìdí wá, kágbéga kágbéga, kágbéga fàyè rí. Kákáwọn akọni wa o, kákáwọn akọni wa nílẹ̀ Yorùbá. Ojú àmàgbé ni, kò dé ní bọ̀dàlẹ̀. Báyé fẹ́ báyé pàjọ́ máa délé ilé yìí. Oníyẹ méjì irú wọn ló gbórúkọ lọ́wọ́. Báwo ni ẹ̀kọ́ olóore ti sí kòtò mọ̀nàmọ́ná ti tẹ̀ mọ́lẹ̀ ọmọ olóore lè má jẹ lọ. Kákáwọn akọni wa tó ti tẹ́ takuntakun. Tẹ́lẹ̀ kájẹ ká káàkiri àgbáyé. Kákáwọn akọni wa nílẹ̀ Yorùbá. Ojú àmàgbé ni, kò dé ní bọ̀dàlẹ̀. Báyé fẹ́ báyé pàjọ́ máa délé ilé yìí. Oníyẹ méjì irú wọn ló gbóògùn lọ́wọ́. Ìbákúndí ẹ̀kọ́ olóore ti sí kòtò. Mọ̀nàmọ́ná ti tẹ̀ mọ́lẹ̀ ọmọ olóore lè máa jẹ lọ. Láti tẹ̀ mọ́lẹ̀ ọmọ olóore lè máa jẹ lọ. Mọ̀nàmọ́ná ti tẹ̀ mọ́lẹ̀ ọmọ olóore lè máa jẹ lọ. Ọláyọ̀mí kò yìí tó, oníjẹ̀bàjẹ́ o. Láyọ̀mí kò yìí tó, oníjẹ̀bàjẹ́. Koiki Media lèmi wí. Bàbá tẹ̀rẹ̀ lọ pẹ́kẹ́ kan kò ní yọ. Yorùbá Nation ló ń tó dájú dájọ́ fẹ́. Ọláyọ̀mí kò yìí tó, White Lion, oníjẹ̀bàjẹ́ o. Ọkùnrin takuntakun, ọkùnrin wàwà gbogbo. Òwò wá wá, akédàkà mọ́tòjó, ọmọ ti gbòòrò ta. Ọláyọ̀mí kò yìí tó, Koiki Media lèmi wí. Bàbá tẹ̀rẹ̀ lọ pẹ́kẹ́ kan kò ní yọ. Yorùbá Nation ló ń tó dájú dájọ́ fẹ́. Yorùbá Nation ló ń tó dájú dájọ́ fẹ́. Yorùbá Nation ló ń tó dájú dájọ́ fẹ́. Ìgbòho ṣàkí ló ń fi pè náà. Kò yé mi. Ìgbòho ṣàkí ló ń fi pè náà. Kò yé mi. Ọmọ Fúlàní ó ti lásìkò. Mo ti sọ. Ọmọ Fúlàní ó ti lásìkò. Mo ti sọ. Ọmọ Fúlàní ó ti lásìkò. Mo ti sọ. Yorùbá Nation ló léwó tó. Ọ̀rọ̀ yìí. Yorùbá Nation ló léwó. Ọ̀rọ̀ yìí. Fáwọn olórí lọ́fẹ̀ẹ́ mi wà. Ó tó gẹ́.
Ọmọ Fúlàní ó ti sásìkò sẹ́wọ̀n. Ó ti tán. Ó ti sásìkò sẹ́wọ̀n. Ó ti tán. Ẹni tọ́lọ́run ní tàkàtà wà. Ó nìyẹn. Tọ́lọ́run ní tàkàtà wà yìí. Ó nìyẹn. Ẹ̀kọ́ mọ̀ lórúkọ bàbá. Ẹ̀kọ́ mọ̀ lórúkọ bàbá. Yorùbá nation ló lè wojú sí. Ọ̀rọ̀ yìí. Yorùbá nation ló lè wojú sí. Ọ̀rọ̀ yìí. Báwo lórí tó ń bẹ ní wà tó tó gẹ́. Tó bẹ ní wà tó tó gẹ́. Nílé ló gbẹ jì sí. Kájọ ṣe. Nílé ló gbẹ jì sí. Kájọ ṣe. Yorùbá nation ní kókó ọ̀rọ̀ tó. Ó yẹ wá. Ní kókó ọ̀rọ̀ tó. Ó yẹ wá. Yorùbá nation ní kókó ọ̀rọ̀ tó. Ó yẹ wá. Ó yẹ wá. Ó yẹ wá.
A very good afternoon. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa tí ẹ ti fẹ́ wò wá. Ẹ jẹ́ ká tún gbé yẹ̀wò ní ọ̀sán yìí níbi tí ètò ti fẹ́ bẹ̀rẹ̀. 18 minutes past 12 p.m. Èní ní Friday, ọjọ́ Jímọ̀ làlùbáríkà. Orúkọ mi ni Ọláyẹmí Kóìkì. Ẹ jókòó, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ẹ̀.
If I may just, Yes.
Sunday Igboho, who was also arrested, I have written severally on it, that he should also, because his determination for Oduduwa Republic is not a crime known international law.
And that's the point I'm trying to make. That's the point I'm trying to raise with you. If it will not signal to non-state actors and other ethnic agitators that they can actually go ahead in the event that President Muhammadu Buhari really responds to your appeal.
Excuse me. Excuse me.
Yes.
You and I, we are living in Nigeria. You are talking about harmless people who are not armed. Are you not aware that in this country, are you not aware that in this country, some Boko Haram, some people accused of Boko Haram were released and traded for others by way of a quid pro quo? They said they release some of us, then we release some of your detained citizens. Are you not aware that that has gone on in this country? So what is the bad precedent of saying a non-violent person should be released from detention, from illegal detention, a detention that the United Nations has been found to be illegal and to be unconstitutional and to be torturous? I do not see anything that is setting any bad precedent there in a situation where, as a matter of fact, some Boko Haram and armed bandits are being released in exchange for some of their members, where kidnappers are demanding from parents of children they have kidnapped to buy tarodo, tatashe, tomatoes, vegetable oil, palm oil, and uba, to buy salt, to buy rice, for them, beans, yams, for them to feed their children so as to keep them alive, to enable the parents to ransom for them. What is the wrong precedent here that we are just saying Release, find a political solution by going through the tenets and the provisions of the law. I do not personally see anything wrong with that at all, and there's none that I know of. And I cannot see it leading to any floodgate or any resurgence by other people coming to say, criminals coming to say, you must also give me reprieve. It does not happen that way. How many Nnamdi Kanus do you have in Nigeria? And how many Sunday Igbohos do you have in Nigeria? These are people who have carried the spectre of their people on their heads, and they have become a metaphor for their self-determination struggle.
If I may just
Well, that was Mike Ohahome. I hope I pronounce his name very well. Okay, yeah, Ozekhome. Mike Ozekhome is a lawyer, human rights activist, and is currently the leader for the legal section of Nnamdi Kanu. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko, ẹni ẹ̀rí mi. Ètò ló ń lọ pẹ̀lú èmi àti bàámi Ìgbòho Òòṣà. Ọ̀pọ̀lọpọ̀ ní Koiki Media ààrẹ ẹlẹ́nujọ́ mẹ́ta ẹ̀, ẹ má bínú. Mo ṣe parí ìpàdé pẹ̀lú Ìgbòho Òòṣà tán ni. Ó ní kí n sọ fún yín pé kẹ́ má bínú pé ìdí tẹ́ ẹ̀ ṣe rí Koiki ni pé iṣẹ́ ń lọ nísàlẹ̀. Mega rally máa announce láìpẹ́ yìí. Ó kù tíntínní. Àwọn kan náà wọ́n rí Ìgbòho ní ibì kan lánàá. Mo ní ẹ kàn máa rí fírífírí náà ni, látẹnu mi lẹ ti máa gbọ́. Tẹ bá ní ẹ rí, ẹ ti rí náà nìyẹn. Ẹ má tún máa pè mí pé Mr Koiki, wọ́n náà rí Ìgbòho. Ẹ kàn máa rí, ó máa yọ náà ní káàkiri. Ìgbòho Òòṣà ìmọ́lẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Ó máa lẹ́tìkẹ́, ó máa lẹ́rinrin lọ́sàn-án yìí. Ìgbòho ní àsìkò ti tó. Àsìkò tá à ń dúró dè, a fẹ́ ṣílẹ̀kùn ẹ̀ báyìí. Bàbá Akíntóyè náà sọ níjọ́ Wednesday, ìyá Onítìrí náà ti sọ. Ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ọmọ Yorùbá. Èmi la gbẹnusọ Ìgbòho Òòṣà tí ò tí fẹ́ lòmíì ṣe mí, kò dẹ̀ tí fẹ́ lòmíì rọ́pò mi. Ihun tẹ́mi bá sọ nìkan látẹnu Ìgbòho ni o, èmi ò mọ tiẹ̀ lòmíì. But ihun tí Ìgbòho bá ní kí n sọ, tí bá ti sọ, tẹ bá dispute ẹ̀, problem tí yín nìyẹn, kò ń ṣe problem tèmi. Ìmọ́lẹ̀ ń bọ̀, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ ń bọ̀, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ ń bọ̀, òkùnkùn paradà. Ìgbòho dé tán, ìkòkò. Gbogbo ọmọ káàkiri, gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko, ẹ lọ tidy up sẹ́ni mo sọ fún yín. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ gbáradì fún jubilation pé Ìgbòho ti dé. The clock to announce Yorùbá nation is the Lord doing, kò ń ṣe ti Ìgbòho. Ẹ gbọ́ mi dáadáa sẹ́. The clock, àsìkò aago tó wà lọ́wọ́ mi yìí tí wọ́n máa fi announce Yorùbá nation, ọwọ́ Elédùmarè Ọlọ́run ọba ló wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ máa wáyé nímúṣẹ láìpẹ́ yìí. Àwọn kan sọ ní pé ìjọba Nàìjíríà á ní àní kankan ṣe pẹ̀lú ìjọba Nàìjíríà, àwa la ní territory wa. In tó bá wù ìjọba Nàìjíríà ni kó máa sọ. Nígbà tásìkò bá dé, tá a bá gba territory yẹn, in tó bá wà wù ìjọba ló máa bá wa negotiate. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Alànà the emeritus. Mo gbọ́hùn bàbá níjọ́ Wednesday. Mo ní tí mo ti ń sọ tẹ́lẹ̀ náà ni, but nítorí pé ẹ gbọ́ àgbọ́yé pé tí Ìgbòho bá ti rán mi iṣẹ́, bàbá Akíntóyè náà ló rán mi iṣẹ́ nìyẹn. Mo sọ pé mega rally ń bọ̀, àwọn kan tún lùlù pé mega rally ò wáyé. Ìgbòho ní mega rally ti dé tán. Àwọn kan náà wọ́n ti rí Ìgbòho, bẹ́ẹ̀ ṣe máa máa rí Ìgbòho náà nìyẹn. But tí a bá máa ṣe announcement pé Ìgbòho ń bọ̀, èmi Ọláyọmí Kóìkì, agbẹnusọ Kóìkì Media, ẹ gbọ́ lẹ́nu mi. Testing, testing ní gbogbo ìtẹ̀lẹ̀ ṣì ń rí yẹn. Testing, testing. Lágbára Elédùmarè, Jesus Christ, mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá. Ẹ rí i pé ó fẹ́ lẹ́tìkẹ́ lọ́sàn-án. Ẹ fọkàn balẹ̀, ẹ má jẹ́ kí awuyewuye bí kan la máa kówó sí. Àwọn YSDM náà fẹ́ wá lọ́sàn-án yìí. Mo ní kẹ́ máa bọ̀, ẹ wá bá wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí yẹn kó dà ìbá ti yín. Òmìnira Yorùbá máa wáyé, kò sẹ́ni tó máa dá dúró. Ìrìn iṣẹ́ Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn.
Ọlọ́run kàn ń fi bàbá wa Sunday Ìgbòho, ó fi jíkì wa ni. Àwọn kan ní afẹ́ tí Ìgbòho pa. Ìgbòho ní kí n máa sọ fún yín pé èèyàn kọ̀ọ̀kan tí òun pa, òun dúró tán pám. A ṣe sọ̀rọ̀ tán láìpẹ́ yìí. Àwọn kan ní Ìgbòho wọn ń tì í ni. Ìgbòho náà òun dúró tán pám. Ìjìnlẹ̀ pám pám. Ó ní kí n sọ fún yín pé gangan máa sọ. Rally tí gbogbo àgbáyé máa gbọ́ pé ọmọ Yorùbá sọ pé àsìkò tó, èmi sì lágbẹnusọ ẹ̀. Ntí bá dẹ̀ sọ fún yín, tó bá dispute ẹ̀, problem tiẹ̀ nìyẹn. Mo sọ fún yín ní 3 weeks ago, àbí kò tẹ̀ tí pé 3 weeks, tí Ìgbòho ní kí n jáde pé gangan máa sọ, ẹ tún lọ ń bi bàbá Akíntóyè pé ṣé rally máa wáyé. Àá, èwo làbọ̀rọ̀ máa lọ bí bàbá Akíntóyè pé ṣé rally máa wáyé? Ọmọ àti bàbá ti ṣèpàdé tẹ̀mí mọ̀ sí lójoojúmọ́ tí wọ́n sọ pé rally ń bọ̀. Ìyá Onítìrí mo dúpẹ́ sọ pé rally ń bọ̀. Ẹ̀yin tẹ́ bá sì ń bá ìyá yẹn jà, kò matter. Ibi tá à ń lọ là ń lọ. Ẹ má jẹ́ kí wọ́n focus wa kọjá ká divert ẹ̀. Rally ń bọ̀. Mo ṣe gbá ìbò a ṣètú sọ̀rọ̀ tán ni. Ó ní kí n sọ fún yín pé kẹ́ má bínú. 2 days I was busy back to back pẹ̀lú bàámi Ìgbòho ṣá. Preparation lọ. Àwọn kan ní wọ́n máa pa wá. Mo ní ṣáfẹ́ lọ jà ní jubilation là ń lọ ṣe. Gbogbo àdúgbò kọ̀ọ̀kan, gbogbo local government kọ̀ọ̀kan, ẹ lọ sọ fún gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá pé à ń bọ̀. Kò sẹ́ni tó máa dá dúró. Ìgbòho fún rẹ̀ ló ń bọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́. Ìgbòho fún rẹ̀ ló ń bọ̀. Àkànní sọ pé bí báyìí ló máa dé sí ni. Ìgbòho wọlé dé. Yorùbá nation, no going back. Hey. Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ lọ máa jubilate, gbogbo ọmọ Yorùbá pátápátá. Bó bá wù í, bẹ́ẹ̀ bá fowó sínú central déédéé, ẹ fowó sínú ẹ̀. Òmìnira yẹn, ó dà pé wọ́n ní GoFundMe tí wọ́n ṣe tó pull down, ìmíì tún máa jáde. Bàbá fowó sínú yẹn náà déédéé, kò matter. Ẹ má yẹ kán fi yẹn kán fi divert ibi tá à ń lọ. Ibi tá à ń lọ ni pé a fẹ́ announce Yorùbá Nation rally, a dẹ̀ máa ṣe declaration. Nǹkan méjèèjì yẹn náà lẹ kúkú ti gbọ́ lẹ́nu bàbá wa Alànà Professor Banji Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. My name is Ọláyọmí Koiki. I say good afternoon and welcome once again to the program. Happy birthday in advance to Igboho Oòṣà. Today is Friday, the 10th, the 7th of October. Aago 12:30 ló ṣẹ̀lù ní New York, 7:30 a.m. ló lù ní New York. Mo kí gbogbo ẹ̀yin New Yorkers. Gbogbo ọmọ Yorùbá tó wà ní diaspora, ẹ lọ máa prepare. Torí pé a máa gbèlù jáde nígbà tó bá ti announce mega rally, àwa náà máa gbèlù jáde. But àwa kan máa busy nínú studio, somebody like me, because iṣẹ́ pọ̀ fún mi. Assignment pọ̀ tó wà lórí table mi tá máa ṣe nígbà tí rally bá máa jáde. So there will be probability pé inú studio làwa ti máa communicate pẹ̀lú ẹ̀yin tẹ́ wà ní UK. Ẹ̀ ní bínú sí mi ni. Ó dé, ẹni tá à ń wí ó dé. Mo lọ bẹ́ẹ̀, mo kí YSDM, the Yoruba Self-Determination Movement. Ẹ kú iṣẹ́ takuntakun ní UAE, 3:30 p.m. Thank you so much. Okay, wọn náà òmìnira yẹn ti ń ṣiṣẹ́ padà. Doesn't matter. Ibi tí mo tẹ̀ fi mọ́rọ̀ kọ́ lọ́kọ́ nìyẹn. Ibi wọ́n yẹn lọ́ máa fowó anywhere, kò matter. Extra account, a máa máa promote ẹ̀. Òmìnira account, a máa máa promote ẹ̀ lórí Koiki Media. Ìyẹn òmùjà kankan dání, and I don't want to go into too much. Mo fẹ́ kí yẹn kó divert attention bí tí Ìgbòho rán mi sí. N tí mo mọ̀ ni pé àtẹni tó fowó sómìnira, ó máa débi tó yẹ kó lọ. Àtẹni tó ń fowó sínú central, kò sí ìbàjẹ́ níbẹ̀. Méjèèjì là ń fowó sí. Ẹ má yẹ kí yẹn kó fa awuyewuye tá ń fà á, tá ń fà á, tá ń fà á. Ibi tó yẹ kódà àwọn nǹkan sún máa tún fún Kóìkì pé Kóìkì, rally tó ń bọ̀ yìí, ó yẹ máa lọ gbáradì. Àwọn kan máa fún oríṣiríṣi media, ó yẹ lọ máa prepare. Nítorí ẹ ká máa ronú sí nìyẹn nísìn. Ẹ má jẹ́ kó divert attention wa. Announcement rally yẹn, ó ń kanlẹ̀kùn bọ̀ báyìí, ó ń kanlẹ̀kùn bọ̀ báyìí, mò ń smell ẹ̀ báyìí. Ẹ má yẹ kí èèyàn kankan kó fún yín nírẹ̀wẹ̀sì lórí òmìnira account àti central account. Mo gbọ́ ní tí gbogbo bàbá tí bàbá Akíntóyè sọ, bàbá wa Alànà, bàbá dáadáa, bàbá alálùbáríkà, wọ́n náà wọ́n close òmìnira. Mo ní hùn, ẹ̀yin lè close ẹ̀, Kò mí pé tí àwọn tí wọ́n operate òmìnira tó bá náà wọ́n ṣe mọ́ pẹ̀lú òmìnira, tó òmìnira bá sì náà fẹ́ exist, ẹ jẹ́ kó exist. Ìyẹn ò dáṣẹ́ Olúwa dúró. Ẹnu tèmi ni mo ti sọ, ó dẹ̀ gbẹnu mi. Koiki Media ni mò ń jẹ́. Kò dáṣẹ́ Olúwa dúró. A máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé kó ṣe direct debit, kó máa wọnú central lọ until tí òmìnira máa sọ pé kò ní exist mọ́, à á sì máa gbowó sínú ẹ̀. Ọláyọmí Kóìkí lèmi jẹ́, Koiki Media. Èmi sọ fún yín pé mo ti confirm òmìnira, a confirm central. Wọ́n ń bọ̀ wá bá wa sọ̀rọ̀ ní 5 o'clock. Mo ti gbọ́ ohun tó sọ ní bàbá wa Heritage. Ẹ má stress ara yín. Ibi tó yẹ ká focus sí, mórí ẹ̀ ń bẹ̀ Saheed ọmọ bọ̀tà. Ibi tó yẹ ká focus sí nísìn ni pé rally tí wọ́n fi announce yìí, ó máa lẹ́tìkẹ́ aran, ó máa dùn gan. Ǹjẹ́ yìí tẹ̀ ń gbáradì bẹ́ẹ̀ ṣe máa gbàlù fún wọn, bẹ́ẹ̀ ṣe máa gba generator ẹ̀mí kò ní síná, kò ń síná, a dẹ̀ máa gba band. Ìyẹn ló yẹ kí gbogbo wa máa ṣe. Olúkálùkù ẹ̀ dẹ̀ máa fi tọ́rọ́ kọ́bù ẹ̀ síbi tó bá fẹ́ fi sí. À á máa sọ fún yín pé ṣé ẹ ṣe direct debit kó máa wọnú central, but òmìnira account yẹn ó ń lọ déédéé. Bàbá ni wọ́n close ẹ̀, bàbá ló sọ pé wọ́n close ẹ̀. Ìyá Onítìrí ò tí sọ pé àwọn close ẹ̀. Mo mọ̀ pé kíní yẹn fa wuyewuye lọ́tún lọ́sì. Ẹ má jẹ́ kọ́fì yẹn kọ́fì divert wa. Ibi tá à ń lọ òun ni rally ń bọ̀. Announcement dẹ̀ máa wáyé, wọ́n máa declare Yorùbá nation nínú ọdún yìí ni mo sọ. So I need owó lọ́tún lọ́sì. Kódà ẹ̀yin kan á tún máa fún àwọn kan náà lówó pé Mr Koiki, àwọn gbádùn iṣẹ́ tó ń ṣe, ó dẹ̀ máa sanwó síbẹ̀ yẹn, máa ṣe hẹ́n, ìyẹn náà tún máa lọ. A máa náwó. Ta ló sọ pé àní náwó? Ẹ má máa bẹ̀rù tó bá ń sọ pé yẹn Koiki ń béèrè owó lórí mídíà. Èmi máa béèrè owó ní. Ọláyọmí Koiki lèmi jẹ́, agbẹnusọ Ìgbòho. Mo dúró tán, confam. Ṣe ẹ má jẹ́ copy yẹn copy divert ibi tá à ń lọ. Ẹ focus. Ibi tá à ń lọ ni pé sẹ́ announcement Yorùbá nation ó ń bọ̀. Mo rí bẹ́ẹ̀. Thank you so much, Ṣẹ́gun Ọ̀nà, for the super chat. Ìyàwó Onítìrí máa sọ̀rọ̀ lálẹ́ pẹ̀lú àwọn ọ̀dọ́ wa lórí Yorùbá Global Youth. Ẹ lọ subscribe sórí YouTube wọn. Wọ́n ti ní kí n bá wọn gbé transmission yẹn, ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn YSDM central account, wọn náà máa wá bá mi sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ yìí lágbára Ọlọ́run. Ẹ mo ti confirm ẹ̀ fún wọn pé yes, a máa gbà wọ́n lálejò. So they are coming to speak to me. Àwọn finance team wọn, ó máa jẹ́ aago 5 Yorùbá time. Ẹ jẹ́ aṣọ yín ní background yẹn. So ẹ fọkàn balẹ̀, ẹ má jẹ́ kí ẹ ibì kan la máa dáwó sí ibi. A ní ìdówó tó pọ̀, a ní ìdówó tó pọ̀, owó tó pọ̀. Bẹ́ẹ̀ bá kó sínú òmìnira, a máa lò dáadáa náà ni. Bàbá kó sínú central, ẹ má wá jẹ́ kí yẹn kó fa wuyewuye bígbà tá à ń fa kinní. So wọ́n bọ̀ wá bá wa sọ̀rọ̀ ní ọ̀sán yìí ní aago 5. So bí a ti bá ti ń parí eléyìí, a kàn máa connect mọ́ wọn straight. Ó yẹ yín nísìn. They will come and speak to us, but bí a kàn máa end it so that kí lè jẹ́ kí program tí wọ́n yẹn kó jẹ́ èyí tó máa dá wà, so that ẹ lè gbàgbọ́ yé dáadáa èyí tó fi wá bá wa sọ. Ẹ lọ fowó sínú bẹ̀. Ẹ à ń bára wa jà, à bára wa jà o, kò sí nǹkan tó ń bá yàn kankan jà. Ẹ jẹ́ kó máa ro bẹ́ẹ̀, kólúkálukú máa ṣe tọ̀dọ̀ tiẹ̀ lọ́tùn lósì. Bàbá lè bá central account raise owó tí a dẹ̀ máa ṣe lénìí. Tó bá wá lénìí, mo fẹ́ ká bá wọn raise owó díẹ̀. Ẹ jẹ́ kó máa re bẹ́ẹ̀, à á sì máa raise owó sínú òmìnira. Mo méjèèjì yẹn, that's all. Ó ń lọ bẹ́ẹ̀ ni rébérébé. And I won't say more than that. So later on tonight, they'll be coming to speak to us at 5 o'clock local time. So we are just about almost 4.5 hours away. So program eléyìí dẹ̀ máa lọ títí di bí i 4 hours. So tí wọ́n máa fi máa parí àkọ́ọ̀tún wọnú yẹn náà lọ́ni. Níbo la dé, níbo là ń lọ? Ìyẹn ló yẹ ká máa focus. Tidy up òun ló yẹ ká máa ṣe nísìn. Ibi tá a fi ń gossip gossip pọ̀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 . Ìwọ, ṣé o ti ń pe abúlé yín? Ṣé o ń sọ fún wọn pé rally ń bọ̀ nínú abúlé yín? Ǹjẹ́ ìwọ náà lè ṣe arrangement tí wọ́n tẹ̀lé kó rally wọnú abúlé yín nígbà tó bá make announcement? That is what we should be talking about. So, and that's one thing we need to understand. Ibi tí ìrìn àjò dé nísìn ni pé rally ń bọ̀, ó ní ìdówó tó pọ̀ in millions of naira or pounds, and it's not a joke. Wọ́n need the millions of naira or pounds láti fi make sure pé rally tá a fẹ́ gbé jáde yìí, gbogbo tó bá need pátápátá la gbọ́dọ̀ fún wọn.
I am not here to start giving you the breakdown of what they need, what they are not going to need. Ìwọ náà fi làákàyè ẹ máa fi rò pé, ah, irú rally tó fẹ́ ṣe yìí, tó náà expect 5 million people. What and what do you think they will need? And that's something we need to understand. But tó bá ti ń sọ pé ẹ ò fẹ́ bá wọn ṣe rally yẹn, àbọ̀rọ̀ mi ò yé yín nísìn, á dàbí ìgbà tó yẹ pé o ò fẹ́ gbáradì. Ìran ọmọ Yorùbá, we are very very intelligent people, and I don't want us, I understand there's tension out there, but tension yẹn èmi fẹ́ máa dose ẹ̀ ni, èmi ò tún fẹ́ raise ẹ̀. My job is not to put you in that situation. Tèmi bá ti ń bá àwọn bákẹ́ni sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n dẹ̀ fi ń tó mi létí pé ètò ń lọ, that's all we need to know. But it seems gbogbo wa náà fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ too much, and ibi tá a ti ní problem nìyẹn. O ò lè mọ gbogbo ohun tó ń nínú movement yìí o, especially ẹ̀yin tẹ́ wà lẹ́yìn lótìtọ́, ẹ̀ ń gbọ́ oríṣiríṣi, ẹ̀ ń rí oríṣiríṣi. Ẹ kí ló dé tí wọ́n ṣe gbá tòmìnira? Ìyẹn kọ́ ló matter. Our focus point is a rally is just about few days away. That should be our concern. That should be where we should put our mind into. Èèyàn kan ló pè mí láti UK, wọ́n ní, "Mr Koiki, àwọn náṣọ kan fún fair, ǹjẹ́ ó lè wúlò fún yín?" Mo ní, "Irú aṣọ wo nìyẹn?" Wọ́n ní àwọn ń lò níbi iṣẹ́ àwọn táwọn ti ń ṣiṣẹ́. Irú nǹkan tó yẹ kẹ́ máa pè wá fún nísìnyí nìyẹn. Wọ́n ti fún wa ní 350 of those, máa fi wọ́n wá nísìn. Ǹjẹ́ máa rẹ́ni tó máa wá fún wa ní owó tó kù tá a máa fi gbé Yorùbá sticker lé lórí? Ìyẹn lè yẹ ká máa discuss. But we are here now trying to àwa náà fẹ́ máa ẹ kí ló dé tí wọ́n ṣe fẹ́ close account? Ẹ̀yẹn má worry. Àwọn tó sọ pé bàbá tó sọ pé close account, bàbá gan mọ̀ pé account yẹn ò ní close, because bàbá tó set account yẹn àtàwọn tó set ẹ̀, it might be some issues, but account yẹn ṣì ń operate. And let us remain focused. YSDM ti wá, wọ́n ní àwọn ní movement, wọ́n dẹ̀ náà máa wọ́n ní kò sí àwọn ní Yorùbá self determination movement. Ó ti di dandan káwọn náà nídòwó. Ẹ jẹ́ ká fún wọn lówó tó bá nídòwó. Tèmi tẹ́lẹ̀ náà, gbogbo èèyàn ló ń dá sínú méjèèjì, but it seems that nígbà táwa ní rally ń bọ̀ tó máa nídòwó lọ́tún méjèèjì, ṣé bẹ̀rẹ̀ nìkan lẹ́ ń dáwó sí ni? Ṣèbẹ́ ń dáwó sínú Kóìkì náà? Ah, Mr Kóìkì, ó náà fẹ́ ra walkie talkie, ó náà fẹ́ ṣe this, ó yá gbà 10,000 níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ní gbogbo different platform nìyẹn. Media kankan lè sọ pé ẹ̀ tí support àwọn rí. So I think that's one thing we need to understand. Gbédè Ìgbòho ń bọ̀ nísìn, olúkálukú tútù ti yọwọ́ sápò, ó dẹ̀ bá wa ṣe nǹkan kan síbẹ̀, ẹ ṣe nǹkan kan síbẹ̀. But it seems that we are playing to the hands of our enemies. Bàbá ni bàbá máa jẹ́ fáwa, bàbá Akíntóyè. He has the right to say whatever he wants to say. But as well as Ìyá Onítìrí náà has the right to say whatever he wants to say. Èmi ti sọ tẹ́lẹ̀ pé even tí Ìyá Onítìrí ò bá sí nínú picture yìí, ṣé à ní continue movement ni? We will continue the movement. So everybody has a role to play. Ìwọ ni kò wá play role tiẹ̀. Ẹni tó fún wa láṣọ 350 nísìn, ṣóun ni máa tún ní kó wá fún wa lówó? And let me show us the out aṣọ tó fún wa. Wọn náà lò ní UK ni. Kódà aṣọ yẹn máa ń tanná. A máa nídìí bátìrì tá a máa fi sínú ẹ̀. Ṣé èmi ni máa tún lọ máa wáwó nínú owó tèmi ò tíì ní? Ṣèbẹ́yìn náà ni máa wá bá nísìn pé ẹ̀yin Yorùbá Nation o, èèyàn kan donate aṣọ 350 fún mi. Ṣẹ́ni tó donate aṣọ 350 ni máa tún lọ bẹ̀ pé kó wá fún mi ní owó tí máa fi tẹ Yorùbá di sticker sí? Ṣé mi ni mo fẹ́ wọ aṣọ 350 yẹn? Tá bá pín aṣọ, mò ń bọ̀, ó ń load lọ́wọ́ ni lórí WhatsApp mi. Tá bá pín aṣọ 350 yẹn fáwọn èèyàn nínú ijó rally yẹn, oníṣẹ́ tó máa ṣe. Bí ṣe ń sọ̀rọ̀ nísìnyí, the next movement, ah, ẹ̀wọ̀n àwọn tẹ́gbọ́n ìbá ti wọlé ni mo máa ń mọ̀ ní Kúnlé Bakers. Thank you so much for the super chat. Níbi tí ọ̀rọ̀ dé nísìnyí, ẹ jẹ́ ká fi that nitty nitty grippy gossip yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká mọ kí la fẹ́ ṣe nínú rally individually. Kódà o lè náwó tiẹ̀ nísìnyí gan towards the rally, kó má ti lọ sí central, but à ń bẹ̀ yín ni pé ẹ fowó sínú central, ẹ fowó sínú òmìnira. Individual be spending money.
Movement tó ń ṣe tá à ní náwó, a máa náwó is a fact. And I understand there's a lot of people that are angry for different reasons. You have the right to be angry. But our anger now should be towards the Fulani that has held us back for the last 108 years of the, I mean the colonies, the empire. Àwọn tó yẹ kí anger wa wà fún nìyẹn. Anger ò gbọdọ̀ wà láàrin ara wa. Àwọn tó yẹ ká máa bínú sí ni British government tó kó wa sínú ẹ̀rẹ̀ tá wà nínú ẹ̀. And that's one thing we need to understand. So we're gonna have them. They'll speak to us later on this evening at about 5 p.m. Yoruba time. So we're just about 4 hours. I end the late towards that time. I then lost straight. And after that, at 7 p.m., ìyá Onítìrí túnbọ̀ wá bá àwọn youth sọ̀rọ̀. We are running a movement. We are not running one individual show. Yes, we have a body that is YSDM. And anybody can also set up and say, àwọn náà fẹ́ máa ṣe nǹkan kan tó máa èbí mo sọ fún yín program tá a fẹ́ ṣe níjẹta tí internet yẹn shut down. One person ló lọ gbé weight nítorí Yorùbá Nation. Àwọn family Owólabí, ìdí tó ṣe gbókùn yẹn padà lọ was for the purpose of Yorùbá Nation, and I don't think they got in touch with Ìyá Onítìrí. They didn't get in touch with Professor Banji Akintoye. Èmi nìkan àti Ìgbòho nìkan ló sọ fún pé àwọn máa gbókùn yẹn padà lọ sí Amẹ́ríkà láti lọ sí kọ́lọ̀ bá wa fọ̀rún kẹ́ bàbá wa yẹn because of the Yorùbá Nation. Àbẹ́yẹn mọ̀ pé torí Yorùbá Nation làwọn family Owólabí ṣe gbé òkú padà lọ sí Amẹ́ríkà ni láti sọ fún American government pé there is a crime in Nigeria because our brother was killed. Mo fẹ́ lọ mú, ṣé mo ti yọ kúrò ní background mi? Ẹ jẹ́ sáré lọ mú wá. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. So èyí tí àwa fi ń try láti máa sọ pé ok, kí la máa ṣe? Ok, ṣé àwọn family tó gbókùn lọ, ṣé wọ́n wá gbowó lọ́wọ́ anybody ni? Ṣàmọye tó fi gbókùn yẹn lọ sí Amẹ́ríkà padà ni? How many of us know? Ṣé àmọye tí wọ́n fi gbókùn yìí lọ sí Amẹ́ríkà? Ǹjẹ́ mo wá síbí báyìí láti wá béèrè owó fún family yẹn pé family yìí fẹ́ gbókùn padà lọ o, nítorí Yorùbá Nation ni o, ẹ jọ̀ọ́ o, wọ́n máa nílò owó o? Láàárín wọn ni wọ́n ti ṣe. But the reason why they took the body there was one reason to use that to tell the American government that there's terrorists in Nigeria. Ṣé ìyẹn wá wà enough tó? Ẹ̀hẹ́, mo ti rí ní tí mo fẹ́ fi wọ̀n wá. Ẹ jẹ́ n mú jáde. Ìyẹn àwòrán àwọn kinní tí wọ́n fi ránṣẹ́ sí wa, aṣọ, 350 pieces of that. Now a fẹ́ tẹ sticker lé lórí, wọ́n ní 300 ló máa tẹ̀lé lórí. So that comes up to about 90,000. So I need to raise that money quickly so that kí n lè ní kọ́ lọ tẹ aṣọ yẹn lé lórí, because mo fẹ́ yẹ kó dìgbà tí yẹ pé bá mi máa pè mí lọ́la tó máa ní Kóìkì, ó yá, ẹ lọ sọ fún gbogbo media, rally máa jáde níjọba ẹ̀. Ó jẹ́ kó ti ready ni. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa yẹn, wọ́n ní má dárúkọ àwọn rárá. 350 bucks òun ni wọ́n kó fún wa, I mean t-shirt. Mò ń bọ̀, máa fi wọ̀n wá nísìn. So gbogbo yẹn lè ká máa ronú sí náà. Ẹ account kan, gbogbo ẹ̀ la máa promote. Bá ṣe ń promote central náà la máa promote òmìnira. So in tó yẹ ká focus nísìn ni pé níbo gan ni a ti fẹ́ perform nínú rally tí àgbáyé máa fi rí wa? Kí ni wọ́n fẹ́ ṣe? Iṣẹ́ wo ni wọ́n máa ṣe? Ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé? That should be what everybody should be thinking of. So T-shirt yẹn lélẹ́yìí, òun ló wà lẹ́yìn mi, kódà ó ń tanná. Mo rí rẹ́ẹ̀rí láyé mi, nǹkan ń bẹ. Àwọn òyìnbó yìí, bó ṣe rí lélẹ́yìí, òun ló yẹn lẹ́yìn mi tí bá move báyìí nísìn. So bó ṣe wà nísìn ní ẹ̀gbẹ́ bí àpò báyìí, àwa fẹ́ gbé sticker Yorùbá Nation sí. Wọ́n dẹ̀ ní 300 naira ló máa ṣe ẹyọ kan. Báwo lẹ́yìn ṣe fẹ́ support wa nísìn? Ṣẹ́ni tó kó 350 T-shirt fún mi, òun ò ronú nípa pé à ń jà nípa òmìnira account, à ń jà nípa central account? No, òun ronú pé Mr Koiki, àwọn láwọn aṣọ kan nílé, àti lọ gbé àwọn aṣọ yẹn nísìn, pé báwo la ṣe máa make sure pé a tètè lu aṣọ yẹn. Mo ní irú aṣọ wo ni? Wọ́n ní ó ní funfair, ó máa ń tanná gan. Ẹ̀rí lẹ́yìn mi nísìn, ṣẹ̀rí pé ó ń tanná? Ṣẹ̀rí pé ó ń tanná? Àti kó bátìrì sínú ẹ̀, tó bá dalẹ̀, ó máa máa tanná. But what we want to do now is a fẹ́ gbé sticker Yorùbá Nation sí lára báyìí. Ṣé nísìn, ṣé mo ní láti lọ bá central account, mo ní láti lọ bá òmìnira kémi tó raise owó bẹ́ẹ̀ yẹn? Media máa ń raise owó ni. Ẹni tó bá sọ pé yẹn àwọn media kan wọ́n fi Yorùbá Nation, wọ́n fi ń gbowó ni, illiterate ni wọ́n, wọ́n understand tó ń pè ní media.
Evening Standard ló ṣe aṣọ yìí, àwọn kan ló donate fún wọn. Mo mọ tó fi ṣe ní UK kó tó di pé bàbá wa yẹn ìnà àwọn láǹfààní láti wá ní káwọn wá gbà nísìn. Ṣẹ́fì so media máa ń raise owó for different reasons, for different purposes. Oríṣi ọ̀kan ni mo wà tí ọmọ wa kan pè wá pé wọ́n fọ́ windscreen òun. Mo ti send ₦40,000 sí, ó ń sunkún ni. Níbo lòun ti fẹ́ rówó yẹn? Ẹni tó sick tàbá wá sọ́dọ̀ yín, so owó yàtọ̀ ṣẹ́rí, different payment ló máa wáyé. Àwọn kan máa fúnyàn lówó pé, "Ah, Mr Koiki, ó ṣe ṣe kẹfẹ́ ṣe nǹkan kan, ó da, ah, Ìgbòho máa ṣe birthday, èmi náà fún yín ní £50 níbẹ̀ yẹn." Bẹ́ẹ̀ni, fun fair, nobody on that day. Ẹ ṣé gan ni Mr. Bayo Adeoba for the super chat. So irú eléyìí nísìnyí, I need immediate cash because 350 pieces wọ́n náà máa ṣe báàjì kọ̀ọ̀kan tá máa gbé sí lára báyìí, wọ́n máa lẹ̀ yẹn mọ́, because akọ́kọ́ fẹ́ cover fun fair yẹn mọ́ ní èwo làbọ̀rọ̀ cover fun fair ìyẹn, purpose tó fi ṣaṣọ yẹn nìyẹn. Àwọn òyìnbó oríṣiríṣi nǹkan ló máa ń ṣe, so kò dẹ́ ṣe gbogbo ẹ̀ ló máa ráṣọ yìí gbà o, but at least níjọ rally ọ̀ká ti máa wá bá ṣe máa distribute ẹ̀ díẹ̀ díẹ̀ again, just as we ṣe àwọn flags tá a ṣe nísìn. Ó tútù bẹ̀rẹ̀ ìrìn àjò tí ń bọ̀, ìmí máa délé láìpẹ́ yìí. We have about almost 3,000 pieces tó tún bọ̀ nílé. Ìyẹn lè ká máa ronú sí, but èmi ti sọ tẹ́lẹ̀ pé àwọn YSDM àbí central kìíní yẹn, wọn ò ní láti fẹ́ mi lówó, mo ò ní láti bá wọn ṣe anything. Káwọn lọ bá wa ṣe poster, kó ṣe sticker, especially fún rally tó ń bọ̀ yìí, and I know they're gonna do that. So ẹni tó bá lè bá wa ṣe sticker yẹn, fine. Ẹni tó bá lè sọ pé Mr Koiki, èmi náà máa fún ẹ ní 10,000, èyí tó bá lè ṣe nínú ẹ̀. And we need to do this as quickly as possible. Àtàṣọ yìí o, ọ̀fẹ́ lọ gbé fún Yorùbá Nation, kò ń ṣèmi lọ fún. So bó ṣe gbé fún Yorùbá Nation, the only thing tẹ́mi fẹ́ ṣe nísìnyí pé kákọ̀ gbé sticker lé lórí ni, that's all. Ká dẹ̀ wá bá ṣe máa pín káàkiri again nílé gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni tó bá gba méjì bẹ́ẹ̀ yẹn, gba mẹ́ta bẹ́ẹ̀ yẹn, gba márùn bẹ́ẹ̀ yẹn, ìyẹn lè ká máa ṣe. Adékúnlé, ìwọ náà ti gba flag ẹ, bá a máa tọ́jú àwọn ọmọ mi lọ́hùn ní Texas. Mo fi sọ fún ẹ pé ó ń bọ̀ ní ìtọ́jọ́ tiẹ̀ nìyẹn. Èyí tí ẹ wá ń béèrè flag lamẹ́ríkà, ní UK, flag yẹn máa dé ọ̀dọ̀ mi ní next week. Tó bá ti dọ́dọ̀ mi, màá jẹ́ kẹ́ mọ̀. So this is what we should be doing. Well, I mean, I think it's about 90,000 or multiply it 300 by 350. So bàbá kódà bá rí jù bẹ́ẹ̀ lọ, kò má tà. Èèyàn kan ló fún wa lówó ní 2 weeks ago, àwọn mọ́mì wa kan àti ra flower àti ra òróró. Èmi dúró kọ́ announce rally ni kọ́ bẹ̀rẹ̀ sí ní dín puff. No, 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 Nàìjíríà láti máa ṣe sticker o. Aṣọ yẹn ti wà Nàìjíríà, kò ń ṣe UK kẹ̀. Ẹ̀yin ò rí symbol Nàìjíríà níbẹ̀ yẹn ni. Ẹ̀yin ò rí pé ẹ rí gbogbo floor yẹn bó ṣe rí, ẹ ti mọ̀ pé Nàìjíríà. Ok, jẹ́ lọ fún yín ní box yẹn bó ṣe rí, and then we go straight into the program. So mo fẹ́ ká lose focus wa. Box tá a fi lọ gbà lélẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ daddy wa yẹn gan. Àwọn à ń ṣe wàhálà lẹ́yìn ẹ ká tó àwọn kò sí títì, ọ̀nà ọ̀dá ká tó gbé mọ́tò débẹ̀, kó tó gbé ìyàn kan náà fún wa ní flyer pálí méjì. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Èyí tó yẹ kí gbogbo wa máa prepare fún nísìnyí mega rally. Báwo la ti fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé à ń ṣe rally? And everybody can do different things. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣe. Ká má wàá jẹ́ kó sú wa, ká má wàá wà discouraged, ká má wà pé ah, no. Our focus should be that we are going out of Nigeria and everybody will fight towards that to make sure that we go. Once again, a very good afternoon and welcome to the program. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Àwọn tó bá ń béèrè account number, back end team, ẹ bá wa fi account wa síta. Wọn náà ń béèrè account, ẹ fa account wa síta. Èmi á máa béèrè owó ni, èmi ò lè máa bẹ̀rù pé kí wọ́n wá sórí prayer nígbà ẹ má fún wa ló kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan ní à ń fi Yorùbá Nation gbowó ni, àfi ń gbowó náà ni, mo fi ń jó gẹ̀lẹ̀dẹ̀ ni. Ọ̀rọ̀ dẹ̀ nìyẹn. Illiterate ló máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Illiterate tó wà educated. Educated ò ń ṣe pé kí wọ́n bá gbọ́yìnbó. Ah, wọ́n ń béèrè owó lórí social media, is foolish people ló ń sọ yẹn. Èmi á máa media lèmi. Iṣẹ́ tèmi ni pé kí n sọ fún yín pé a need nǹkan báyìí ká ṣe é, a need nǹkan báyìí ká ṣe é. Back end team ẹ jẹ́ bá fi account síta fáwọn èèyàn, ẹ fi gbogbo ẹ̀ síta, ẹ fi Barclays síta, ẹ fi PayPal, ẹ fi Cash App. Gbogbo owó yẹn náà ló máa ní ìwúlò, especially tí rally ń bọ̀. But the most important thing is we want the central account to be well funded.
There's no doubt in my mind about that. Likewise, any other sector tá a bá fi pé it needs to be funded, it needs to be funded. Ẹ wá lọ sọ fún Nigerian government, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ ní Àbújá, ó ń dórí desk mi. Wọ́n ní ẹ̀ ń kó àwọn sójà bọ̀ àbí ọlọ́pàá bọ̀ ní ìjọ tó fẹ́ ṣe birthday bàbá wa Ìgbòho. Wọ́n ní kí n sọ fún yín pé àwọn ọlọ́pàá tí ẹ lọ ń change aṣọ wọn, tẹ́ ń kó Boko Haram tó ń wọṣọ Boko, ń wọṣọ ọlọ́pàá, kò tẹ́ ń ṣe sójà. Wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ kó jáde níjọ́ tá a fẹ́ ṣe birthday bàbá wa, bí wọ́n rò pé chief ń bọ̀ níjọ́. Àwọn kan tẹ̀ náà wọ́n rí Chief Sunday Igboho. Ibi tẹ́ bá ti rí náà lẹ́ rí yẹn. Èmi ò ní láti máa confirm anything. Tó bá náà rí Igboho, ẹ̀rí náà nìyẹn. That's all I have to say. Mr Koiki, wọ́n náà rí Igboho, èmi ò tẹ́ bá náà ti rí, wọ́n rí náà nìyẹn. Ṣé ká má rí Ìgbòho ni? A máa máa rí chief ní gbogbo ìgbà ni. Bọ̀ pé kémi wá jáde nísìnyí sọ fún yín pé Ìgbòho wà níbí báyìí, ṣé o ti dé Ìbàdàn? Èmi ò ní sọ̀rọ̀ fún yín. Tẹ bá ti ní ẹ rí Ìgbòho ní Kwara, ẹ ti rí náà nìyẹn. Tẹ bá ní ẹ rí ní Kogi, ẹ rí náà nìyẹn. Ibikíbi tẹ bá ti rí Ìgbòho, ẹ ti rí náà nìyẹn. Àdó máa lẹ́tìkẹ́ in tó ń bọ̀. Ẹ ṣe jáde bàbá mi karùn-ún wí, ẹ jẹ́ ń pin ẹ̀. Ẹ fowó sínú First Bank wa, ẹ fi sínú Barclays wa. Àwọn kan ní ẹ Mr Koiki, ẹ gbogbo gbà lọ lẹ máa ń béèrè owó lórí platform yìí. Wọ́n ojoojúmọ́ ni màá máa béèrè owó. Ó dìgbà tá a bá parí Yorùbá Nation, tèmi náà ní means of funding ara mi tí màá dẹ̀ sì máa lo public láti fi make owó, àbí bí èmi náà tún diverse sínú business mi. But for now, ẹ̀yin lẹ employ mi. Àbẹ́ ẹ̀wọ̀n pé ẹ̀yin lẹ employ mi ni? Ẹ̀yin lẹ employ Koiki Media. Ẹ̀yin ọmọ Yorùbá lẹ employ mi, ẹ̀yin lẹ gbéṣẹ́ lé mi lọ́wọ́. Ẹ rí pé mo fresh báyìí. Mo ti lọ gẹ gbogbo bá mi ní èwo tún ní gbogbo ilé ìkẹ́ ẹ lọ rally ń bọ̀, ẹ lọ tidy up because mo fẹ́ káwọn media international ọ̀dọ́ ilé tó máa fix. Ìgbòho ọjà ìmọ́lẹ̀ Yorùbá, ẹrù jẹjẹ fún rẹ̀, ó dé tán ìkòkò. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá wa. Àwọn ò ní jókòó sí bí àwọn kan tẹ̀ máa ń sọ wá ní ẹ èyí tẹ̀ ń bọ́ àwọn ọba, oríṣiríṣi audio ni máa ń gbọ́, èyí tẹ̀ ń bọ́ àwọn òjòyè kíní kan. Ó dà, ẹ má bínú sí wa. Àkí gbogbo ẹ̀yin orí adé, but ẹ máa gbáradì pé àwọn ọmọ Yorùbá ń bọ̀ nílé o. Ilé wo ni mò ń bọ̀? À ń bọ̀ ní Kwara State fún rally, à ń bọ̀ ní Kogi State fún rally, à ń bọ̀ ní Èkìtì, Ọ̀ṣun, Oǹdó, à ń bọ̀ ní Ọ̀yọ́, à ń bọ̀ ní Ogun State, a dẹ̀ ń bọ̀ ní Lagos State. Ẹ wá bá wa sọ fún àwọn gómìnà pé à ń bọ̀ fún peaceful mega rally ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ bá mi ṣàlàyé fún wọn bẹ́ẹ̀. Ọba tó bá ń sọ pé ẹ à ní right, ẹ má sọ yẹn fún wa, àbọ̀ èèyàn ọba mọ́. But n tí mò ń sọ ni pé à ń bọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, the four corners of Yorùbá land. Rally kò ń ṣe ojú kan ní rally ẹ̀ máa wáyé. Ẹ rò pé ojú kan ní, ojú kan kọ́, ó ń bọ̀ káàkiri káàkiri. Mo lọ bẹ́ẹ̀, mo tún padà sí YSDM. Mo kí yín níbẹ̀, gbogbo yín pátápátá, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Bí a ti ṣe ń ṣe, àwọn Elédùmarè, àwọn onílẹ̀ wá fún yín ṣe. Mo wá lọ bẹ́ẹ̀, mo lọ sí àwọn ẹgbẹ́ Yorùbá Central Office. Bàbá mi òkè bí ọ̀run kò sí, èmi àti wọ́n sì wà pẹ̀lú àwọn family àwọn bá mi ṣe kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó bá mi ṣe justice fún family bá mi ṣe. Bá mi ṣe ni wọ́n pa níjọ́ òní lórí BRT. Kọ́lọ́wọ́n ọba kó bá tẹ sáfẹ́fẹ́ rẹ̀. I can confirm that she's not been buried, but arrangement is now being put together, and at the appropriate time, Koiki Media and the family will come and speak to you. Bamise was killed 7 months ago. I'm sure you all remember. But I can say that Bamise family and myself and some of their family members, and likewise Dr. Okebi Kosi, pẹ̀lú àwọn bíi mélòó kan, we had a meeting with the family. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé náà ni màá kí pátápátá. All hail Biafra, all hail Biafra. Mo kí àwọn Middle Belt. So the family of Bamise will be having a peaceful funeral for her so that she can go and sleep. After 7 months, she was raped. Her body part was taken away. Kábíyèsí Elédùmarè. But I can confirm ẹ̀yin bá kẹ́ntì mu, ẹ bá fi account details síta fáwọn tó ń béèrè. Ẹni tó bá dẹ̀ fẹ́ béèrè lẹ́yìn náà, ẹ béèrè lẹ́yìn. Mo ń bọ̀, mo fẹ́ sáré add ọmọ mi kan Because program kan náà tún lọ ní l'Ékòó báyìí báyìí, so o ní láti fọ́mọ mi ní access láti once again, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kí yín. A máa pick signal náà níbẹ̀ yẹn nísìn, but just bear with me quickly. Kí àwọn kan má pè wá wà lórí live show àgbékọ́ kankan nísìnyí. Ẹ má bínú o. Alẹ́ tó ń pè yìí, ṣé kò ẹni ò gbọ́ pé a wà lórí program ni? Mo wà lórí program, mo ṣe ń kọ́ tí yín. Mo wà lórí program ni mo ṣe ń kọ́ tí yín.
Ok, àmì sà.
Ìwé tẹ́ bá fẹ́ sọ yẹ kó di nígbà tá a bá open line. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ má bínú, because ọmọ mi yẹn ń dúró dè mí pé ó lè start live show tí wọ́n ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ ní òkè. Mo ti rí. So a máa rí signal kan nísìn láti Koiki Media láti ìlú Èkó. A kí gbogbo àwọn gómìnà, ẹ kú palẹ̀mọ́ wa adétán tí kò sẹ́nì kankan tó máa dá dúró, because we have the right to self-determination. Mo kí gbogbo, mo wá lọ bẹ́ẹ̀, mo kí Global Directorate pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń darí ẹ̀ látòrí Koiki Media. Mo kí yín pátápátá. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Ìbà Gani Adams. Mo kí gbogbo ẹgbẹ́ ọmọ OPC. Mo kí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà pátápátá. Mo kí gbogbo Yorùbá lágbàáyé, àtàwọn tó nífẹ̀ẹ́ pé ká dá dúró, àtàwọn tó nífẹ̀ẹ́. Mo lọ bẹ́ẹ̀, mo kí àwọn Yorùbá Clubhouse. Mo kí Think Yorùbá First. Ẹ má bínú, iná mi ló slip back. Mo kí Think Yorùbá First. Mo kí bàbá mi Ààrẹ Kárùnwí. Mo kí Yorùbá Nation Clubhouse. Mo kí gbogbo yín pátápátá. Kudos to the big job that everybody is doing to make sure that the Yoruba people are not pushed back. It is exactly coming up to 1 p.m. local time here in London. My name is Olami Koiki. I'm going to open my phone line, but please, tá a bá ti ṣojú òpó ìjà kìíní kan àfẹ́ yẹn rally, kí lẹ́yìn fẹ́ perform, iṣẹ́ ò lè fẹ́ ṣe, ta ló mọ fèrè fún, ta ló mọ lúlù. It's going to be a carnival. Àwọn kan wá ń sọ pé ọlọ́pàá máa jáde, wọ́n máa pa wá. That will take me straight quickly to where we talk about the ICC, International Criminal Court. Because if the Nigerian government does not understand that they already have a case with the International Criminal Court, all we just okay, ṣé gan bàbá mi karùn-ún wọ́n ti ń béèrè Barclays mi fáwọn tó ń béèrè tí àwọn kan ọ̀dẹ̀ ní náírà, so wọ́n lè fi sanwó sínú Barclays wa. Bówó yẹn bá jù bẹ́ẹ̀ lọ, a máa lò náà ni. Ní on the 9th ní Co Abbott Lane, wọ́n máa ṣèpàdé fún bàbá wa náà, ìyẹn bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. So transmission máa wáyé ní on the 9th, ìyẹn níjọ́ Sunday. So Monday, mo wà lórí live show, mo ṣe ń disconnect yín, mo ti máa send ẹ̀ sí. Mo wà lórí live show, mo wà lórí live show, mo wà lórí live show. So níjọ́ Sunday ìyẹn máa wáyé ní Cold Abbott Lane. Máa fi gbogbo details ẹ̀ síta. Then gbogbo oríṣiríṣi document, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Dr. Liu, wọ́n ti send àwọn document kan sí mi àti upload ẹ̀ sórí Koiki Media. So if you go on Koiki Media, you will be able to find out all the Yoruba documents. Bóyá ẹ̀yin náà fẹ́ kọ lẹ́tà sí MP yín ni, ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ lò nínú ẹ̀ ni, ẹ̀ ń wá àwọn images kan ni, ẹ̀ ń wá information kan ni, ẹ ṣáà ti lọ sórí Koiki Media àbí kẹ́ lọ sórí ysdm.org. Ẹ̀ tó bá dẹ̀ ní any other website tẹ́ bá ti jẹ́ ká mọ̀, we will also help you to push those on our platform. Link YSDM ó ti wà lórí Koiki Media. Àwa ọ̀báyọ̀ kankan já o. My job is from the media perspective Is to respect everybody. And I know that is exactly what everybody wants. But sometimes we can understand that there's tension out there, and my job is not to push and increase that tension. My job is to dose the tension. Lẹ́ẹ̀kan sí i, ẹni bá sọ pé Ìgbòho ò ní wálé, ìwọ ni kò ní bá o. Mo wá dúpẹ́ bẹ́ẹ̀, mo lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin bàbá wa. Ẹ má bínú pé I'm losing my concentration. I'm just trying to do as many things here at the background. So maybe I'm going to open the phone line as well so that kí a lè jẹ́ kó wà interactive lọ́sàn-án. Especially I've not been on for a couple of days. I've been working quietly behind the scene. The clock to announce Yoruba Nation is the Lord doing. Mo kí gbogbo àyín Celestial, mo kí gbogbo ìjọ kọ̀ọ̀kan. Thank you so much, African Confidential. Support Koiki Media with your Looty tokens. Appreciate, no be by mouth. Kò ní bàjẹ́ fún ẹ. And ẹ lọ follow African Confidential lórí Twitter. There's a lot of things going on on Twitter that a lot of us do not know. So tẹ́ bá ti lọ sórí Koiki Media, let me show us that. I have there now different document, different PDF. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ Dr. Aliu. He actually sent me some document and I've also uploaded them on our platform. Yoruba Nation has come to stay. Let's play this, Jonathan, just to remind us again that we are not one nation as one country, as we have all been told. Why then I'll prepare something at the background for us.
Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this would help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlook and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Ahmadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." This is thinking about how we've been having this
I think Now let me come back here now. So this is Koiki Media. Tẹ́ bá ti lọ sórí page yẹn, you will find out you can go onto a section there that gives you all the kind of documents you are looking for. The question and answer about Yoruba Nation. Mo gbọ́ tí mo ń gbọ́ voice kan láàárọ̀ ẹ̀ tí ẹni ẹ̀ ń sọ pé lótìtọ́ ẹ àwọn ọba àwọn ni wọ́n ẹni ẹ̀ tẹ̀ tún sọ pé Ìgbòho tí wọ́n mú mọ́lẹ̀ ní Benin Republic, fake passport ló lò, bla bla bla. Wọ́n ṣà ń sọ̀rọ̀, ẹni ẹ̀ wá ń send the audio yẹn sí mi. Let me say this to clarify a lot of things that a lot of you don't know. Number one, Igboho was never using a fake passport when he was traveling out of Benin Republic in Cotonou. He was actually traveling with a document that was valid, and he was not traveling with a Beninese passport as the message has been circulating before pé ẹ bá passport Benin Benin ló ń lò lọ́ ṣe mú mọ́lẹ̀. The reason why Chief was arrested is because the Fulani government already put his name out there and Benin was just doing their job. And you can see that Benin was able to prove to the monster known as Nigeria, because this is the monster, dead or alive, àṣírí ẹ̀ máa tú, ó kù díẹ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin Mùsùlùmí, mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run tí ẹ̀ ń sọ fún wa pé ìrìn àjò Yorùbá Nation, ìrìn Ọlọ́run ni, ìrìn àjò Ọlọ́run ni. This is the monster that put the name of Chief Sunday Igboho out to Benin. I just want to show you that monster. He is the monster. And there's no need for us to be scared of monster. We are not saying that we are going to fight, but we have the right to defend ourselves as at the right time. So this monster that you're looking behind me, òun ló fi orúkọ Ìgbòho síta pé anywhere tó bá ti rí Chief Sunday Igboho, after they assassinated two people in his house, took 12 Yoruba people away. So that was why Chief was stopped. But the Benin tó jẹ́ ọmọ Yorùbá sọ pé ìjọba monster yẹn pé arákùnrin yóò ṣẹ̀. And that's why Chief is free as we speak right now. And Chief is free does not mean he will keep his mouth quiet. He still have the right under the human right law. So these are things that I want you to bá ti lọ sórí Koiki Media, ẹ lọ sórí more, and you go to the document file, the Yoruba document file, you will find everything you need to know about the movement. Eléyìí nísìnyí tí Dr. Aliu ṣe send sí mi, òun lélẹ́yìí: answer to frequently asked question about Yoruba sovereign nation. A very powerful document of almost 37 pages. Tẹ́ bá lọ síbẹ̀, it gives you everything you need to know. Gbogbo ohun tó yẹ kẹ́ mọ̀ pátápátá, answer ìbéèrè sáwọn ìdáhùn táwọn èèyàn bá ń bi yín. Ẹni tó bá lè print it out, ẹ print it sí church yín, ẹ print it sí mọ́ṣáláṣí yín, ẹ print it dání. We can't give details of security for the mega rally. It is going to be wrong for me to sit here and tell you the security for the mega rally. All I can say is our people that are coming out have the right under the international law. And that information is also on Koiki Media. That's all I can tell you. So if anybody is saying that, ah, ọkọ̀ máa kó sójà jáde ni, wọ́n kọ̀ waste gbogbo yín ni, ẹ máa sọ fún wọn pé àwọn tó fẹ́ waste wọn yẹn, wọ́n máa padà sí International Criminal Court. Because I told you that during my program the other day, ah, parí ẹ̀ ni, tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Already Nigeria has been sued by the Yoruba people to ICC. Àbẹ́ ti gbàgbé ni? At least I can talk about that today briefly. And that is me with Chief Sunday Igboho. Yoruba Nation International Criminal Court has already acknowledged Professor Banji Akintoye and Igboho and other petition. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lawyers wa. A dúpẹ́ lọ́wọ́ Mr. Ojo, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ subordinate wa. A lè jókòó síbẹ̀ kí wọ́n máa fún yín ní yes, definitely we are going to make sure that the security of our people is well equipped for that day. But if you're expecting anything more than that, I'm sorry, I cannot give you those information. So my job today, up to the time that the announcement of the mega rally, is to continue to prove to àwọn ọmọ Yorùbá, ẹ má bínú pé òyìnbó mi pọ̀. Ìtẹ́mi fẹ́ máa jẹ́ kẹ́yìn mọ̀ ni pé òfin àgbáyé ó back wa fún nǹkan tá a fẹ́ lọ ṣe. Tẹ́yìn bá ti mọ̀ yẹn, kékeré nìyí tó kù. Àǹbá ò lè ṣe lè mọ̀ yẹn. Irú document tí a fi gbé ìjọba irú eléyìí náà nísìn. The second part, Yorùbá Nation Gazette number 3 before the amalgamation. Eléyìí náà is 1 to 36. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wá àwọn document, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Àròpọ̀rẹ́ àti gbogbo àwọn tó ṣiṣẹ́ yìí àti Sister Buki, the Yorùbá Nation Now awareness campaign, because àwọn lọ jókòó, lọ ru ọpọlọ, lọ put gbogbo ìkíní together pẹ̀lú gbogbo àwọn tó jọ ṣiṣẹ́ yẹn tí mo mọ̀. Gbogbo yín ni a kí. So I've got the copy now. The copy mo ti spread ẹ̀ fáwọn tí a lè spread ẹ̀ fún as much as I can lórí social media. But your job now as well is to go there and download it and educate yourself. Kí a educate ara wa. Ẹ má bínú, òyìnbó yẹn ti pọ̀ jù. Àti pẹ́ nílùú òyìnbó náà ni. Àbọ̀rọ̀ mòye yín nísìn.
Eléyìí ni mo sọ pé focus wa, but ibi tí mo fẹ́ kí gbogbo wa máa rántí pé again, a ní right. Eléyìí náà mo ti gbé sórí website wa, United Nations Declaration on the Right of the Indigenous People. Kódà Indigenous Day is coming very soon. Ta ló mọ tó ń pè ní Indigenous Day? Indigenous Day is coming soon. Wọ́n máa ń pè kinní kan ní Indigenous Day. Ẹ̀yin tẹ́ bá ń follow wa lórí gbogbo àwọn social media wa, I think it's on the 10th, which is ìjọ Monday. So celebration is gonna be happening across the world for the indigenous people. Kò ń ṣàwà nìkan la máa kọ́kọ́ complain. Even President Biden has proclaimed Monday, October 11 as Indigenous Day, becoming the first president to recognize the day. So in time ṣe òun ṣe offence, ẹ má jẹ́ kó bully yín. New York Times lélẹ̀ tẹ́ ẹ bá tẹ́ believe Koiki Media, at least ẹ ṣáà believe New York Times. All these documents ẹ wà lórí koikimedia.com. Ẹ lọ sórí Koiki Media, www, òun ni mo fi wọ̀nyí látẹ̀kan. Ẹ lọ sórí website wa, òun lélẹ̀, kò pé méjì, www.koikimedia. Ẹ lè download ẹ pẹ̀lú fóònù yín, ẹ lè download ẹ pẹ̀lú iPad yín, ẹ lè download ẹ pẹ̀lú laptop yín. Kólúkálukú ní copy kìíní lọ́wọ́ so that kíyàn kọ́kọ́ máa threatening wá pé ẹ níta ń ṣe yìí tó lòdì sófin ni. Òun la tún sọ sí bíbá yìí nísìn. Amẹ́ríkà gan níjọ́ Monday eléyìí tó ń bọ̀ yìí, wọ́n recognize the Indigenous Day. Many cities and states are observing the day. Here are some history behind it. Ẹ jẹ́ ká wo history yẹn díẹ̀ ká tó padà sí tá à ń sọ. Eléyìí tó tẹ̀ ṣe ní 2021 lélẹ̀. It was even 2021. Biden fúnra rẹ̀, Joe Biden, mú kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ní Amẹ́ríkà pátápátá. Every one of us is doing different role. President Biden has proclaimed Monday, October 11 as Indigenous Peoples Day, becoming the first US president to formally recognize that day. Bó dẹ̀ ṣe máa recognize Yorùbá nation ni, ẹ bá mi ṣe àmì lé lórí. But àwọn kọ́ ló máa sọ fún wa pé ká lọ ṣe ta máa ṣe, àwa la máa ṣe the needful. And Joe Biden ò lè jáde nísìn, gọ́ọ̀mẹ̀ntì Joe Biden ò lè jáde nísìn kó sọ pé ká lọ jáde fún rally, ká lọ declare Yorùbá nation. It will be uncalled for because Nigeria is a member of United Nations and is currently a sovereign nation. Tá bá jáde tí a ṣe rally, tó bá di pé Nigerian government bá gbé helicopter, báwọn kan ṣe ń sọ, tó bá gbé sójà jáde, tó bá ń pààyàn, Joe Biden náà máa wá sọ̀rọ̀ pé, "Ah, kí ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn?" Ẹ imagine ẹni tó recognize Indigenous Day, ṣé kò mọ tó pè ní indigenous people ni? Ó mọ̀. Ẹ má jẹ́ kó fool yín. 14 minutes past 1 p.m. Èyí níjọ́ Jímọ̀ alálùbáríkà, Friday the 7th of October 2022. My name is Ọláyọmí Koiki. Ní New York, the time is just about 8:15 a.m. Àwọn ọmọ ṣẹ̀ ń lọ sí school ni, bí ilé ayé ṣe rí nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ má jẹ́ kó bully yín pé ìtagbédání ẹ kíní kan kíní kan wá kọ̀ waste gbogbo yín ni. Mo tẹ̀ gbọ́ bàbá kan, mo gbọ́ audio bàbá yẹn. I think I sent it to myself. Tí bàbá yẹn kàn sọ ẹ referendum kíní kan kíní kan, wọn ò ní fún yín ní referendum. Ẹ̀yin ò mọ̀ pé kó tó fún yàn ní referendum, ẹ máa jà ni. Àwa dẹ̀ ní àjà yẹn la ṣe ní káwọn èèyàn wá jáde fún rally. Tó bá wá mú Nigerian government tó di pé ó fẹ́ máa yìnbọn pa wá, ó dà nǹkan dùn yẹn náà lélẹ̀.
I will only do this for you.
I don't know whoever put this audio out, bẹ́ẹ̀ gbọ́ díẹ̀.
There's not anything for anyone to prove. Besides, who has time for all of that? But if at this age and with the technology
Ẹ má bínú, mo kàn fẹ́ debunk irọ́ tí bàbá yìí ń pa fún yín. I'm sure pé some of you have listened to such an audio. Màá fẹ́ ká gbọ́ díẹ̀, mo lè má play gbogbo ẹ̀ tán. But these are just people that sit down in their comfort zone and trying to tell the Yoruba people, yes, àwa ti mọ̀ pé tabana fẹ́ referendum, ó máa ń dé stage kan kí referendum tó wáyé. Kódà ó wà lára tí mo ṣe research títí tí níjẹta tí bá lọ sórí ó dà pé United Nations, mo ń bọ̀. I was doing a lot of research on it and it took me back again to Sudan. How ẹ rí i pé mo ó tún wà lórí kíní browser mi. How do United Nations grant referendum? United Nations does not grant referendum tí kò báyìí tí sí ìjà níbẹ̀ yẹn. Ìjà máa ń ṣẹlẹ̀ ní most of the time. Gbogbo ibi tí wọ́n ti lọ ṣe referendum, there is almost 8% pé ìjà máa wà níbẹ̀. United Nations to observe referendum on self-determination in the non-self-governing ìlú ìwọ̀n pè ní the territory of Tokelau. Tokelau, ìṣe mọ̀ pé gbogbo population àwọn eléyìí kò tẹ̀ tún ṣe kódà oríṣiríṣi ìlú ló wà lágbàáyé yìí o. Ẹja tó lọ wọlé ìgbà tí mo rí eléyìí, wọ́n pa Ilé náà bí small island ni. Gbogbo population wọn dà pé is about 10,000, bí 7,000 population wọn, because I checked it out. Gbogbo no, kí ni mo tẹ̀ sọ? Gbogbo population ìlú yìí is 1,411. Population tá à ń sọ yìí, wọ́n ń pẹ̀lú yẹn ní Tokelau. Tokelau is a remote group of atolls in the South Pacific Ocean. Ẹ mọ̀ pé àwọn yẹn máa ń ní small small island, but àwa ní territory. Territory yẹn la dẹ̀ ń ṣe pé àtòrí territory wa ni ó wà lára lẹ́tà tí bàbá kọ sí Buhari, nítorí pé a ní territory. Mo fẹ́ lọ kàbẹ̀ fún yín again. Nítorí pé a ní territory, nítorí pé a jẹ́ èèyàn, a ní boundary tiwa tí Elédùmarè ti fún wa, òun lélẹ́yìí. Mr. President, we are conscious of the requirement for the statehood, pé a mọ tí a gbọ́dọ̀ ṣe ká tó lè béèrè ẹ̀tọ́ wa. Mo kí ìyá mi alálùbáríkà ẹ̀kọ́ ọlájímọ̀, mo ti pè yín kí tó bẹ̀rẹ̀ program. Mo ní bí ẹ busy line ní engage. That's my beautiful mother. Mo kí gbogbo àwọn family mi, mo kí àwọn ọmọ Oòduà, mo kí gbogbo àwọn ọmọ Oòduà náà káàkiri gbogbo àgbáyé. Mr. President, we are conscious. Lẹ́tà yẹn dẹ̀ wà náà, lẹ́tà tí mò ń kà yìí, ó wà nínú Koiki Media. Gbogbo document ẹ fẹ́ pátá ni mo ti ṣe síbẹ̀. Ara iṣẹ́ tá à ń ṣe náà nìyẹn, because àwọn nǹkan tí a fẹ́ fi sọ fún yín pé a ní ẹ̀tọ́ láti jáde, and already ìjọba Buhari àti gbogbo àwọn tó jọ ń ṣèjọba àti former chief of army staff ni o, gbogbo wọn pátápátá àti kó wọn lọ sí International Criminal Court. So case wọn wà lọ́wọ́ International Criminal Court. Ìyẹn monster tẹ̀ ń wò lókè yẹn, because it's a monster. So ẹ má jẹ́ kí ọ̀kọ̀ọ̀kan bully wa pé ìtagbé dání ẹ ìtòròdì sófin ni, wọ́n kàn pa gbogbo yín dànù ni. Irọ́, blunt lie, wọ́n kàn máa waste yín ni. Ṣe ẹjá gbọ́ audio alàgbà tó ń sọ̀rọ̀ yìí? Because referendum, báyìí lọ ṣe fẹ́ fún yín ní referendum. Àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú NINAS, ẹ jẹ́ kó máa ṣe tí wọ́n lọ. Let everybody. Mo ka latest report NINAS náà, àwọn èèyàn fẹ́ bring down the 1999 constitution, which everybody knows is a fraud.
For you, my brother, trust me, there's not anything for anyone to prove. Besides, who has time for all of that? But if at this age and with the technology that is available, some people are still able to carry out scams, then of course, I would say that maybe the saying is true that those who have the need for what is not available suffer from those who want to offer what they don't have. The United Nations is a very transparent organization.
Anyway, I don't want to, I'm sure a lot of you have listened to this audio. What I'm just trying to say is, ẹni tó ṣe audio yìí is just another scaremongering. Because wọ́n mọ̀ pé kò sí bí United Nations ṣe máa wá fún yín ní referendum tí kò bá sí ìjà. Majority àwọn ìlú tó máa fún ní referendum yẹn, ìjà máa ti ṣẹlẹ̀ níbẹ̀. And one of those countries is East Timor. Mo ti ṣàlàyé East Timor fún yín. Before they got their independence, there was a lot of fight from 1975. Wọ́n kọ́kọ́ lọ declare ní only 2002, December, May 20 ni wọ́n tó fún wọn ní independent wọn. I've done this already before. Òun ló wà nísàlẹ̀ yìí. East Timor was colonized by Portugal in the 16th century and was known as Portuguese Timor until 28th of November 1975, when the Revolutionary Front of that time. Kódà mo lọ wo àwọn ti Sudan tó ń pè ní PL kìíní kan Sudan. Ẹ mọ̀ pé Sudan náà, kódà mo lọ wo history Sudan People's Liberation Army. Kí ló fàjà wọn ní 1983? In tó fàjà ni pé wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn di Islamic country. In tó fàjà nìyẹn. Ṣé ilé ìta ń wò lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nísìn, ṣèbí genocide tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ lẹ́ni nísìn is because of they want to Islamize Nigeria. Ẹ lọ ka history the South Sudan People's Defence Force, or they are known as the South Sudan People's Liberation Army. 1983 ló dá sílẹ̀. Mo ń bọ̀. What did the SLP want? Òun lélẹ̀. What the SLP declared aim was to establish a democratic Sudan with it as the leading party in control of the southern area.
The war has been largely described in religious and ethnic terms and also a struggle for control of water and oil resources. Ṣé kò ń ṣe pé omi wa náà ló ń sọ̀rọ̀? Ẹ lọ ka pépà tí mo fi sọ̀rọ̀ lénìí nísìn. I think it was under Gazette nígbà tí mo ń bá Star Radio sọ̀rọ̀, tí àwọn Afẹ́nifẹ́re tó ń complain nípa waterways again. Ó dà ń pòun lélẹ̀ mọ́ bọ̀ sínú irú ẹ̀ ló wà àbí inú Punch. Ẹ wọ́n ń gbọ́ mímọ́ yín lọ́wọ́, wọ́n fi gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, wọ́n fi take control territory wa. Mo fi lọ wábi táwọn Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀ dé láàárọ̀ ẹ̀, àbí inú Sahara ni mo ti rí. So àwọn tó ń sọ pé ẹ kí Yorùbá kan bá débẹ̀, á lọ change, ó náà pé wọ́n understand the magnitude of what is about to happen. Níbo làwọn Afẹ́nifẹ́re tẹ̀ ti sọ̀rọ̀? Inú pépà wọn tẹ̀ ti kà láàárọ̀. But anyway, it was in one of the papers this morning, but I can't remember which one, whether it was Gazette. But Afẹ́ni, okay, ẹ jẹ́ lọ wò Afẹ́nifẹ́re. Wọ́n sọ̀rọ̀ nípa waterways. Òun lélẹ̀, ẹ̀hẹ́n, yẹ òun lélẹ̀. No, kò ń ṣe ìtàn endorse Peter Obi là ń sọ again. Ẹ wo òun lélẹ̀, tẹ́ bá lọ ka article yẹn again, Afẹ́nifẹ́re berate federal government in six instances on the waterway bills. Ẹ lọ wo ohun tó fàjà ní South Sudan. Wọ́n fẹ́ ẹ wo òbí òun ni mo kà ní bíbá nísìn. Ẹ jẹ́ highlight ẹ jẹ́ kí n blow it up a little bit torí àwọn tó ń lo phone tó fi ń gbọ́ wa, àwọn tó ń lo TV, àwọn máa rí mi dáadáa. Let me bring it up a little bit. The reason why there was a fight in South Sudan, in tó dá ìjà sílẹ̀, òun ni pé wọ́n fẹ́ take control omi wọn àti oil resources wọn. Àbọ̀rọ̀ mòye nísìn. And this is why we are saying that the quicker tá bá stop it, the better for every single one of us. And how do we stop it? Èèyàn kan ní, I hear you are right, I witnessed it from Thailand. East Timor fought with Indonesian government. I've done that presentation so many times. So what I'm trying to say to us is, tẹ́ bá lọ wo the SLP, òun lè lọ́kọ sí bíbá, because these are part of what I was reading throughout the, apart from the other things I was doing. The SLP was founded as a guerrilla movement against the government of Sudan in 1983 and was a key participant of the Second Sudanese Civil War. Àwa dẹ̀ ní àfẹ́jẹ́kọ̀rọ̀ ìkó dogun, ìyẹn ni wọ́n ṣe kọ lẹ́tà sí Buhari. And ó dẹ̀ nínú lẹ́tà yẹn kẹ̀rẹ́, mo lè lọ mú lẹ́tà yẹn jáde, ó wà lórí koikimedia.com. Ẹ má bínú pé we are moving from point A to B there, but I hope you are following the conversation. Stick to it. 1:24 p.m. ní London, 8:30 fẹ́ lọ lù ní New York. Èyí ní Friday. Lẹ́tà tá a fi kọ sí Buhari sí International Criminal Court, ẹ lọ download ẹ̀, ó ti wà lórí Koiki Media. Gbogbo ẹ̀sùn yẹn, page 1 to 27. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi dáadáa, Adé Ọmọjọlá. And we have already received a confirmation. Òun lélẹ̀: "Dear sir, the Office of the Prosecutor of the International Criminal Court acknowledge receipt of your document and letter. This communication has been duly entered in the communication register of the office. We will give consideration to this communication as appropriate in accordance with the provisions of the Rome Statute of International Criminal Court. Please note this acknowledged letter does not mean an investigation has been opened, nor that investigation will be opened by the office. But the most important thing is, as soon as the decision is reached, we will inform you in writing and provide you with the reason for this decision." So if anybody is saying pé Nigerian government máa kó gbogbo armory wọn jáde, wọ́n kàn máa bẹ̀rẹ̀ sí pa gbogbo èèyàn ni, it is all blanket lie. And nobody is saying that UN will come and give you a referendum. Ó máa ń dé stage kan kí UN tó wá, wọ́n para wọn dáadáa ní South Sudan, àwọn ò dẹ̀ fẹ́ para wa. But the International Criminal Court knows pé tí a bá jáde, tí Nigerian government bá gbé sójà jáde, ta ló rán wọn níṣẹ́, àtẹni tó rán níṣẹ́ àtàwọn tó wá, gbogbo wọn ló máa ṣẹ̀wọ̀n. But àwa náà ní right láti defend ara wa. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ ọmọ Àgbẹ̀kọ̀yà. Once again, mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wa. My name is Olayomi Koiki, Koiki Media, bringing the world closer to your doorstep. As we continue to educate millions of our people and prepare them for the upcoming rally that is coming up. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní Ìfọ̀. So ẹ jẹ́ ń padà sínú lẹ́tà tí a kọ sí Buhari lẹ́ẹ̀kan sí. Gbogbo àwọn lẹ́tà tí mò ń sọ, gbogbo document tẹ́ bá ṣàti lórí koikimedia.com, ẹ lọ síbì kan tí mo pè ní Yorùbá document files. You can download it there, you can keep it for record purpose.
Again, eléyìí nísìnyí, ó dà pé tàwọn tí ìtọ́ release àwọn bàbá wa Chief Ayọ̀ Fádòkun, ìyẹn lélẹ́yìí. Eléyìí ni proposed constitution, ìyẹn náà wà níbẹ̀. Eléyìí nísìnyí, Convention on the Prevention of Punishment of Crime Against Genocide. Genocide ò ń ṣe tó fi ń ṣeré lágbàáyé. So pé Nigerian government kàn máa pa gbogbo èèyàn, wá kàn waste gbogbo yín ni. Èèyàn mélòó ló fẹ́ pa gan? Ẹ̀bẹ̀ gbọ́n tí bàbá wa gan ṣe, bàbá wa lànà tó sọ pé ìdílé àwọn gan jagunjagun ni. And everybody will be present for the day of the mega rally. Don't let anybody bully us pé tá bá jáde. Ṣẹ́rí tó ń ṣe ni pé wọn ò fẹ́ jẹ́ kí ìjáde yẹn kó wáyé, because wọ́n mọ̀ pé ìjáde yẹn gangan ló máa jẹ́ kí international community gangan mọ tó ń lọ ní Nàìjíríà lórí àwa tí à ń sọ pé a fẹ́ self-determination, and self-determination is never a crime. Right wa ni ó wà lọ́ndà the UN chapter. And let me change my background just to give you that again. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn leaders wa. Òun lélẹ̀. Article 3, indigenous people have the right to self-determination. In tá à ń sọ pé a fẹ́ jà fún, kò ń ṣe pé à ń jà pé nítorí pé ẹ a hate mùsùlùmí, torí pé a hate àwọn oníṣẹ̀ṣe, torí pé a hate Kìrìsìtẹ́nì. No, in tá à ń fẹ́ jáde fún ní mega rally ni pé a ní ẹ̀tọ́ fún self-determination. Yes, Nigerian government ní right láti kó sójà jáde láti fi protect wa, bó tó bá di pé sójà bẹ̀rẹ̀ sí ń pa wá, tó kún wà nílẹ̀ lẹ̀, á jẹ́ pé wọ́n ti rú òfin àgbáyé nìyẹn, and we have the right to defend ourselves. I won't say more than that. In tó bá ti mú Nigerian government pé ìjáde ta fẹ́ jáde fún ẹ̀tọ́ wa o, wọ́n wá bẹ̀rẹ̀ sí yìnbọn, wọ́n ń pa àwọn èèyàn, ó ti di pé ìjọba Nàìjíríà a tún padà lọ sí International Criminal Court, a tún lọ add more offence wọn tó ti wà níbẹ̀, because offence wọn kan ti wà níbẹ̀ already. A kò tún máa lọ bá wọn fi kún ni, a máa lọ ṣe náà pè ní top up, à ń lọ bá wọn top ẹ̀ up. International Criminal Court, òun ló wà nínú Guardian of 15th of July 2021. So already àti report wọn. So for the fact that pé tó bá ṣe anything more nísìn pé torí pé a jáde, à ń béèrè fún right wa, à ń béèrè fẹ́tọ̀ wa, it is going to be a crime against humanity. And let me go back again quickly to that letter ta kọ sí Bubu. Once again, all these documents are there. Again, mo máa ń ka ilé ìfún yín ní gbogbo ìgbà. Ẹ lọ ní copy lọ́wọ́. Ẹ má ní Mr. Koiki send ẹ̀ sí mi, mo ní send ẹ̀. Ẹ lọ download ẹ̀ lórí Koiki Media, it's free, ẹ ní láti sanwó fún declaration. Ìyẹn ni máa ń mú, ìyẹn wà níwájú mi báyìí. Òun lélẹ̀, eléyìí tí mo fi wọ̀nyí nísìn, Declaration on Granting of the Independence to the Colonial Countries. Wọ́n ti mọ̀ pé níjọ́ kan máa wáyé. 1960 ni wọ́n adopt ní tẹ̀ ń wò yìí. Wọ́n dẹ̀ mọ̀ pé níjọ́ kan máa wáyé tí Koiki Media, tí Ìjìnlẹ̀ Media, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, Yorùbá World Media, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, Bàbá Akíntóyè, Ìgbòho, Ìyá Onítìrí, wọ́n mọ̀ pé ìjọ́ kan máa wáyé tí gbogbo wa máa béèrè ẹ̀tọ́ wa. Kò dẹ̀ ń ṣàwọn la máa kọ́kọ́ béèrè ẹ̀tọ́ wa. Ẹ lọ wo ohun tí mo kà ní bíbá. Even President Biden, ó mọ̀ pé àwọn kan wà tó ń pè ní indigenous people, ó dẹ̀ recognize wọn ní last year ní America, because kò ń ṣàwọn nìkan ní indigenous people. There is indigenous people all over the world. So ẹ má rò pé àwa nìkan ní the only indigenous people. Mo mọ̀ bí àwọn ọmọ mi ti bẹ̀rẹ̀ signal lórí kí n tẹ̀ máa fi hàn wọ́n wá ní background. Ẹ má bínú, because there's something going on in Lagos. Tẹ̀tí gbàgbéra ṣá, ẹ ká kàn tí mú signal yẹn wá fún yín. Eléyìí ló ń lọ báyìí nísìn. Ẹ jẹ́ ń lọ prepare, ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀. Kí ló ṣe audio? Kí ló dé tó audio jáde? Àgbọ̀ gbogbo tó ń sọ náà ń bọ̀, àbí látọ̀dọ̀ mi ni? Kò lè jẹ́ látọ̀dọ̀ mi. Kí ló dé tó audio jáde? Ẹ jẹ́ ń wo lórí fóònù mi. Once again, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Sọmọ yóò mọ̀ pé kò sí audio nínú nǹkan tó ń record ṣá. Ẹ àwọn kan ló ń ṣiṣẹ́ lọ báyìí nísìn. Ẹ ìwọ̀nba ta ní àfiránṣẹ́ sí wọn kò pọ̀ lóòótọ́, but at least ó wà bẹ́ẹ̀. Audio is low. Kí ló dé táwọn sọ fún pé audio low? So this one is currently going on as we speak right now, educating the people on the grassroots.
So nǹkan tá à ń sọ ni pé
Ó Ó ti better nísìn.
So nǹkan tá à ń sọ ni pé ọrọ̀ ajé wa ní Nàìjíríà, gbogbo bá a ṣe gbogbo àlùmọ́nì wa, à ń ṣiṣẹ́, à ń gba tax, wọ́n kó lọ sí central, wọ́n lọ máa pín.
Àwọn ilé tó ń ṣiṣẹ́ nísìn èmi lọ́wọ́ ń pè Mr.
Kẹsẹ̀ wá méjì 10,000, wọ́n wá fún wa ní ₦1 nínú 10,000.
Koiki ẹjọ́ àfihàn kankan kí lè máa fi support wa.
Àwọn graduate
Ìyẹn la ṣe ń sọ pé àwọn tó ní tó ń pera wọn ní organisation, wọ́n ní responsibility.
Èyí tí ò ní sẹ́ńtẹ̀ á lọ lóyún, á lọ́kọ.
So ẹ jẹ́ kí n lọ prepare yẹn lẹ́yìn.
Á lóyún, á lọ́kọ.
So àkọ́ máa so ẹ tó bá fẹ́ wò yẹn, ẹ lè máa play yẹn lẹ́gbẹ̀ẹ́. Ẹ support wa because support ẹ̀ ń fáwọn náà nísìnyí làwọn náà fúnra àwọn èèyàn kékeré báyìí. Ẹ sister mi wù mí because nígbà tó pè mí pé Mr. Koiki afẹ́sẹ̀ kankan last week lẹ́kọ́ ṣe bọ̀, nítorí pé à ń lọ sí Jẹ̀bú, wọ́n láti shift ẹ̀.
Òmìnira Yorùbá àkókò yìí wá.
So
Abẹ́yẹ́kẹ́ mọ̀ ní pé Nàìjíríà tẹ̀yìn pè ní country ó ti
So yẹn lọ́dún sọ pé media is something that is needed more to do this program láti ṣe tá à ń ṣe yìí.
Ní 1914, òun ni wọ́n kó wa pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò rí bẹ́ẹ̀
Mo dúpẹ́ lọ́wọ́ Bishop Adesina, òun náà wà níbẹ̀ program.
Àti Yíbò, wọ́n kó wa pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn tó wà níbẹ̀ náà. Àmọ́ tó ṣe signal tó ń lọ tó ń bọ̀. So what I'm gonna do now, I'm just gonna bring a different screen up. I máa continue táwa ń sọ lọ. So let me mute that. I'll bring a screen up. So ibi táwa lélẹ̀. So now eléyìí nísìn, ẹ jẹ́ kí n lọ sí under page kíní ló wà. Ó dà pé let's read the next slide. The next slide. Now tẹ́ bá wo number 2, ṣe rí number 2 tẹ́ ń wò yìí níbí báyìí. All people have the right to self-determination. By virtue of that right, they are freely determine their political status, pursue their economic and social cultural development. Do not let anybody, whether blogger ni, àwọn individual, because we have a lot of people that are against the movement, and in tó ń ṣe ní tactically ni pé wọ́n release àwọn audio kan tó ń jẹ́ audio ìbẹ̀rù. Wọ́n fi àwọn information kan síta tó fi ń try láti pin ọmọ Yorùbá mọ́lẹ̀ pé bí ìgbà tó yẹ pé níta gbé dání criminal offence ni. Àwọn kan tẹ̀ ní ẹ ká kọ́kọ́ jẹ́ káwọn bàbá kan, àwọn àgbàlagbà kan, ká lọ sọ fún wọn náà. Gbogbo ọmọ Yorùbá ló ní ẹ̀tọ́ láti béèrè fún self determination. Àwọn tó ì tí béèrè, that's fine, kò yé wọn ní. But àwa tó ti yé, ta mọ ìdí ta ṣe ń béèrè. Lára àwọn ìdí ta ṣe ń béèrè, ó wà again nínú lẹ́tà tí a kọ sí Buhari. Again, General Assembly, different document. Èyí tá a kọ sí Buhari lélẹ́yìí tí máa kà nísìn. Mo dẹ̀ fi lọ ka number 13, page 13 la máa lọ. Ẹ lè download gbogbo document yìí. Don't let anybody bully you. Once again, thank you so much, Mr. Peter Olúwa fún mi fún mi níyì, ẹ ṣé gan ni. Ọláṣẹ́yìndé George, we appreciate you all. Ẹ jẹ́ kí n lọ sí page 13 tí mo fẹ́ lò, ibi tí mo fẹ́ kà lélẹ́yìí. So I want you to follow me with this. Mr. President, we are conscious of the requirement for statehood. Kí ló mean by that? Pé a mọ n tí a gbọ́dọ̀ ní tí a bá sọ pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. A mọ ohun tó yẹ ká ní. Kí làwọn kan tó yẹ ká ní? A máa sọ nísìn. Under international law, under international law la ṣe fẹ́ jáde fún rally, even from the fact that pé a mọ̀ pé even the fake constitution ó fún wa ní right. The time is 1:36 p.m. Èní ní Friday, 7th of October ní New York. Aago tó ṣẹ̀lù ó ń lọ jẹ́ pé 8:30. The same time làwa náà wà pẹ̀lú ẹ̀yin tí ẹ wà nílé lọ́wọ́lọ́wọ́ nísìn. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa níbi tí a tún ń gbé yẹ̀wò tàti educate yín bí a ti ṣe ń palẹ̀mọ́ fún rally tó máa polongo ẹ̀ láìpẹ́ láì jìnnà. We can have, I think it's just a small size la need fún template sticker yẹn. So màá béèrè size yẹn lọ́wọ́ àwọn back end team. So now if we go back to ntí lẹ́tà tá a sọ fún Buhari pé nígbà tá a ti mọ requirement tíyàn kan ṣe wọ́n sọ pé yẹn tí UN ò bá wá, wọ̀ ní fún wa ní referendum. UN ò kàn wá, àdẹ̀fẹ́ jẹ́ kó di ogun. Àwọn kan ní ẹ̀bọ̀ tí ń tẹ̀ ń ṣe ó lè dogun. Ìyẹn làwọn ṣe ń gbé ní ìgbé pé kó má di ogun.
La ṣe ń ṣe the necessary step, the process. And this is why we have been doing everything according to the international law. Tẹ́ bá lọ wo ìjà tó ṣẹlẹ̀, reason tíjà yẹn ṣe ṣẹlẹ̀ ní South Sudan tó fi di pé wọ́n ṣẹ̀ wá pín wọn ní January 2011 was because there was a big war. Wọ́n dẹ̀ jagun yẹn títí láti 1983. Ẹ imagine. Once again, a very good afternoon to those of you that have joined us from around the world. My name is Olami Koiki as we continue to educate you on the reason. So, kí ni reason? Now going back to Mr. President, we are conscious. We are conscious of the requirement for statehood under international law. And we are happy to inform you that we are qualified. Tó bá sọ pé nǹkan qualified, that means pé ẹ̀tọ́ wa ni fún tá à ń béèrè. Sọ pé a fẹ́ jáde yẹn, ẹ̀ wọ́n máa ṣe yín léṣe, wọ́n máa ṣe àwọn èèyàn léṣe. Ẹ̀tọ́ wa sì ni pé ká jáde. Kò ń ṣàwà tó bá tẹ̀ ṣèyàn léṣe náà, ìyẹn wá ní pé ká má jáde ni. Because àwọn kan ní excuse tó kí ìrora tẹ bá jáde wá kàn ṣe gbogbo yín léṣe ni. Kò likely pé wọ́n máa ṣe gbogbo wa léṣe kí international community kó tó dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. So take our fold hands wa, àná afẹ́ gba Yorùbá nation, àwa kàn sọ lórí social media, a gbọ́dọ̀ sọ̀kalẹ̀ sínú Nàìjíríà, inú Nàìjíríà, inú territory wa ni. Àná fẹ́ lọ ṣe rally kan kọ́ àwọn èèyàn lọ sí Kánò, àná fẹ́ lọ ṣe rally ní Middle Belt, ilẹ̀ Yorùbá láti ní a fẹ́ ṣe rally. Once again, I think they've started again. Let me now go and get the signal. Ó dà pé signal yẹn ó kú lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká sáré lọ wo signal yẹn so that màá lè wá gbé wá lórí side screen fáyìn tí ẹ fi máa wò lọ. If you have two screen in your house, you can also enjoy this. I think the network is very, very bad níbi tí wọ́n ti ń ṣe program yìí. Àlímọ̀ṣọ́ dẹ̀ ló ti ń lọ lọ́wọ́lọ́wọ́, one of the biggest local government in Lagos State. Ẹ̀tọ́ wa ní ṣe ní gbogbo tó ń ṣe ìtàwọn kan rò pé ah, ẹ tún káàkiri báyìí, wọ́n kàn máa ṣe, ẹ má jẹ́ kó fúlù yín, irọ́ ni. We have the right to self-determination, and that is the right that we are using, and we will make use of it very, very well. Ẹ jẹ́ àgbọ̀n tó ń sọ.
Ìwà kan náà, ṣùgbọ́n kí ló wá pè ní Nàìjíríà gangan? Nàìjíríà ó ṣe
Àlímọ̀ṣọ́ lélẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jẹ́ àgbọ̀n.
Nàìjíríà jẹ́ orílẹ̀ tí akónilẹ́rú, orílẹ̀ tí a ti sọ̀tọ̀ à ń pè ní ọ̀pẹ̀ ní colonization, orílẹ̀ ìgbèkùn tó sọ wá sínú agolo, ọkọ̀ ẹran wèrè asínwín ọwọ́ kó wá sínú agolo, wọ́n wá sọ wá ní Nàìjíríà.
Wọ́n da ẹran, wọ́n da màálù, wọ́n dà pọ̀ mọ́ àwọn èèyàn.
À ń ṣe Nàìjíríà, Ọlọ́run Ìdí tí àwọn Yorùbá
Báwo ni àlàáfíà ṣe fẹ́ wà nígbà tí wọ́n bá da ẹran màálù, tó bá dá wọn pọ̀ mọ́ àwọn èèyàn nílé tó máa ṣe orílẹ̀-èdè?
Oko ẹrú tó jẹ́.
Báwo làlàáfíà ṣe fẹ́ wà?
Nǹkan tí Nàìjíríà ti sọ ayé wa dì báyìí.
Koiki Media bring the world
A ní owó, a lè jẹun, ebi ń pa wá, gbogbo ìyà ló ń jẹ gbogbo ọmọ mẹ̀kúnnù. Kò ní tún ṣe Yorùbá nìkan bí kò ṣe àwọn àjèjì tó wà pẹ̀lú wa, ọ̀hún náà jẹ́ Ìdí tí Yorùbá fi fẹ́ dúró kò ṣe pé ara bá kò sí kan tó kọ́ apẹ́ olóṣèlú.
Ìpínlẹ̀ Èkó la wà ní Àlímọ̀ṣọ́ local government. Koiki Media bring the world closer to your Grassroots awareness Yorùbá nation.
Àbá olóṣèlú ní kọ̀ọ̀kọ̀kọ̀ adádúró ni.
Grassroots
Olóṣèlú Nàìjíríà kò pọ̀ ní ẹ̀tọ́ láti dá wa dúró nítorí ẹ̀tọ́ wa lélẹ̀. Àjọ àgbáyé dàgbọ̀ kan tá a náwó sí yìí. Àjọ àgbáyé mọ̀ ìdí tí a fi dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè Yorùbá ti wà tí Nàìjíríà tó wà. A ti wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ni nǹkan tó ń pè ní orílẹ̀-èdè? Òun ni pé ìlú kan tí wọ́n ti ń sọ èdè kan, òun ni wọ́n pè ní orílẹ̀-èdè. Ṣùgbọ́n ní Nàìjíríà, kí là ń pè ní orílẹ̀-èdè? Ọwọ́ akówapọ̀, Yíbò wà bẹ́ẹ̀, Fúlàní wà bẹ́ẹ̀, Haúsá wà bẹ́ẹ̀, Yorùbá wà bẹ́ẹ̀, ọwọ́ afọ wa dẹrú, ọwọ́ afọ wa ní èdè tí kò ṣe tiwa, pè ní èdè òyìnbó. Nísì ìjọba délé sí àwọn ìyá wa, wọn kọ́ ọmọ wa bọ́ ẹ ń sọ èdè wa tiwa mọ́. Àwa ń sọ èdè ẹrú àti àwọn náà fúnra wa láti sọ ọmọ wa sínú oko ẹrú. Ìdí tí a fi wá sí ìdálẹ́ nìyí, à ń pè ní grassroots awareness, ìgbáradì fún mega rally wa tó ń bọ̀ àti declaration wa. Eléyìí, ìdí tí a fi wà ní bíbá eléyìí ni pé tajẹ́jẹ́ ìyá ọmọ Yorùbá wọ̀ pé tẹ́ lọ gbáradì. Orílẹ̀-èdè Yorùbá ti dé, ó ti dé o, kò ń ṣèkọ́ tí kò jìnnà, ìwọ̀nba díẹ̀ ló kù. Orílẹ̀-èdè Yorùbá kò kọ́ ọdún December kan ti pẹ́ jù. So ìdí ta fi wá wọ̀ yìí nìyí pé ẹ lọ gbáradì. Mega rally wa ti dé, declaration wa ti dé. Àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, Professor Adéníran, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti màmá wa Onítìrí Abíọ́lá ọ sọ pé tí a wọ̀ yìí pé ẹ̀yin ọmọ Yorùbá, ilé tó yá, ilé yá, ẹ jẹ́ ká padà lọ sílé. Oko ẹrú tó jẹ́ èyí tá a ṣe nínú oko ẹrú, ó ti tó jẹ́. Ẹ wo ìyà tí à ń jẹ, ẹ wo bí gbogbo ọ̀nà wa ṣe rí, ẹ wo ìgbé ayé tí à ń gbé. Ṣé ìgbé ayé ọmọlúwàbí ni? Ọmọ aládé wa wá di ẹni tó ṣe ẹrú. Ọmọ aládé wa tó yẹ kó máa rìn lórí ẹṣin wá jẹ ẹni tó ń ṣe ẹrú. Ọmọ ẹrú ló wá jẹ ẹni tó ń gun ẹṣin wa. So ìdí tí a fi wà bíbá lẹ́yìn ni ìlú Èkó la wà, nílùú Àlímọ̀ṣọ́, ilẹ̀ bàbá wa ni, ẹ̀tọ́ wa dẹ̀ ni. Self determination ń ṣẹ̀ṣẹ̀. Tí pásítọ̀ kan bá sọ fún ẹ, tí wòlíì kan bá sọ fún ẹ, tí màmú kan bá sọ fún ẹ pé ẹ self determination is a sin, ẹ̀sẹ̀ ń tó kò ṣe èèyàn náà, wòlíì èké ni, àfa èké ni. So ìdí tí a fi wà nígbà yìí, ẹgbẹ́ Kìrìsìtẹ́nì, Yorùbá Christian Association, ọwọ́ àbíbá lè ní. Gbogbo wa la fọwọ́sowọ́pọ̀ pé ó tó kẹ́ ilé tó ilé yá. Oko ẹrú ta wà yìí, mo ti tó gẹ́. Ṣé ìdí ta fi wá ń kẹ́yìn màmá wa ní agbègbè yìí? Àdẹ̀kọ́ àwọn ọmọ wa tí wọ́n lọ sí prógámù yìí. A fi àwọn èèyàn wa tó wà ní
Akọ̀rọ̀ reduce ẹ̀ díẹ̀, so images ń lọ nísàlẹ̀. That's the beauty of the technology. Now, in another 20 minutes, máa ṣojú òpó mi because mo fẹ́ ní at least about 1.5 hours because máa end program yẹn at least half an hour before we come back for the YSDM tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí central account. So ibi tí mo fẹ́ ká dì mú nípa pé nígbà tá a ti sọ fún ìjọba Buhari pé a ní right, lára right yẹn làwọn ọmọ wa ló ń lò nísàlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Lára right yẹn ni wọ́n ń lò nísàlẹ̀. Ó lè tí a send sí wọn, kò ń ṣe owó tó pọ̀. A dẹ̀ fún wọn ní media wa láti help wọn. Jẹ́rí pé inú kò ṣe pé inú ilé lélẹ̀. Ah, Koiki, inú ilé ló wà? No, inú ilé kọ́ la wà, ìta làwọn lọ́wọ́ yẹn nísìnyí wọ́n fi ń ṣe program yẹn. So yẹ ká dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun, tí wọ́n ń jẹ́ kí ìrìn àjò yìí kó máa tẹ̀síwájú. So ìyẹn lọ bẹ́ẹ̀. So ẹ̀dẹ̀gbọ́ wọn, àbá sójà jà, àbọ̀lọ́pàá jà. We have the right to self-determination. So now, kí làwọn reason tá a ṣe wà qualify under international law? Òun ni pé a ní the right permanent population, a ní defined territory tá à ń pè ní agbègbè wa, a ní gọ́ọ̀mẹ̀ntì wa ta lè set up fúnra wa. A fẹ́ lo gọ́ọ̀mẹ̀ntì Buhari mọ́, a fẹ́ lo gọ́ọ̀mẹ̀ntì APC mọ́, a fẹ́ ṣe PDP, a fẹ́ ṣe AAC. Àwọn kan lè máa sọ fún yín pé kò lè bọ́ sí ìtẹ́ ìgbé dání, kò lè ṣeé ṣe. Wọ́n mọ̀ pé ó máa ṣeé ṣe because governor yín ní state kọ̀ọ̀kan kan tó ń pè ní international law, they are not stupid. Àwọn governor yẹn mọ̀ pé, wọ́n mọ̀ pé ta gbé dání, ó wà under international law. Àbọ̀rọ̀mọ̀ yẹn yín nísìn, àwọn senator yín mọ̀ pé ó wà under international law, but ẹ̀yin tá à ń sọ fún ni pé kẹ́ gbáradì, kẹ́ fọkàn yín sílẹ̀, kọ́kàn yín balẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So ìyẹn lọ bẹ́ẹ̀. Now, just to take us back to mo ń sọ̀rọ̀ nípa ìlú ilé nǹkan Tuvalu. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa wọn briefly. United Nations observed referendum on self-determination in a non-self-governing territory of Tuvalu, ìyẹn ní 20th and 24th of October. I guess this was in 2007. Article tí mo kà fún yìí, 2007 ní United Nations fún wọn ní referendum, but most places tó bá máa fún wọn ní referendum, it depends, ó máa ń yàtọ̀ síra wọn. Ìmí lè wà ní wọ́rọ́wọ́, but majority ìlú tí referendum bá ti wáyé, there is going to be likely pé wọ́n ti jàjàjà níbẹ̀. Ṣé ó dìgbà táwọn náà wá bẹ̀rẹ̀ sí ń bára wa jà la máa wá dúró pé kó fún wa ní referendum? Ìdí tá a ṣe ń gbé àwọn ìgbésẹ̀ tá à ń gbé nísìn ní ìlànà tí ó sọ pé ó wà accepted under international law, and nobody should bully us to say that it is otherwise. Now, màá mute eléyìí again. Okay, ẹ jẹ́ àgbọ̀n tó ń sọ.
Currency wa, wọ́n fi hàn wá gbogbo ara dẹ̀ ni àwọn míì náà, inú wọn dùn bẹ́ẹ̀. So orílẹ̀-èdè Yorùbá ti dúró, iná àwọn màmá wa ń dùn, ìyá lọ́jà, inú wọn gbogbo wọn ló ń dùn nígbà sọ nǹkan báyìí ló ti ń ṣẹlẹ̀. So a rọ̀ wá fún mega rally wa.
Grassroots awareness tó ṣe kókó. Àwọn gbogbo organisation, gbogbo ẹgbẹ́ tó wà nínú ìrìn àjò yìí tó ń tẹ̀lé wa pẹ̀lú inú kan, pẹ̀lú ọkàn kan láti ìrìn àjò yìí, ẹ jọ̀ọ́, grassroots awareness ó ṣe kókó, because ìjọ mega rally yẹn, gbogbo ara gbọ́dọ̀ jáde, gbogbo ọmọ Yorùbá pátá ló gbọ́dọ̀ jáde. Eléyìí ò ń ṣe ìjà ẹ̀sìn o, kò ń ṣe ìjà kínní. Ìwọ tó bá jẹ́ Christian, ìwọ tó bá jẹ́ Muslim, ọmọ Yorùbá tó ti jẹ́ ọmọ Yorùbá, ó gbọ́dọ̀ jáde níjọ́ yẹn. So ìdí tí a fi wà níbà ilé yẹn, so a kí gbogbo wa, a dẹ̀ kí gbogbo àwọn èèyàn wa káàkiri gbogbo àgbáyé tó ń dìde fún orílẹ̀-èdè Yorùbá, àwọn tó ń jà, àwọn social, àwọn media wa, àwọn organisation wa, àwọn ẹgbẹ́ oríṣiríṣi tó ń dìde fún ìrìnàjò yìí. So Oòduà á gbè wá, kò ní pé ọ̀dàlẹ̀.
Ẹ má bínú sí wa nítorí pé microphone yẹn kò ṣiṣẹ́ mọ́. So a dúpẹ́ gan. Koiki Media, bring the world closer to your doorstep.
Praise lórúkọ mi.
Ok, so kí lẹ rí, kí lẹ lè sọ ní gẹ́gẹ́ bí ìgbìyànjú tá a kàn gbìyànjú lónìí láti wá ṣe awareness káàkiri kí àkáwọn èèyàn wá ba lè mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń ṣe pé báyìí wáyé ṣe kí nìsín, bóyá àwọn ọlọ́pàá yẹn ti gbọ́ nísìnyí pé àwọn ọmọ Yorùbá Nation kan ló wà níbì kan bí o ẹ̀ kò lọ́yìn kọjá wẹ̀ wá yẹn because kò necessary. Ẹ̀hẹ́, so kí lóhun tẹ́ rí sí ìgbìyànjú wa lónìí báyìí? Kí lóhun tẹ́ lè rí sí, kí ni nǹkan tẹ́ lè advice pé ká máa ṣe báyìí? Because lọ́ọ̀tà wà yìí, awareness lè ká máa ṣe. So kí lẹ́yìn náà rí sọ sí?
Nǹkan tèmi lè rí sọ, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho àti Koiki Media International. Nǹkan tèmi fẹ́ gbìyànjú ni pé ká má bẹ̀rù ẹ́, ká rọra wà níbi àyè wa.
Ẹgbóhùn sókè, ẹgbóhùn sókè.
Ká rọra wà níbi àyè wa, ká má kọjá àyè wa, ká má lọ tó anybody jà. Ṣé you understand? So ibi tá a wà yín sìn, awareness ti wà. A tún wá sọ pé a tún wá fẹ́ padà wá síbí torí àwọn èèyàn ṣẹ̀ ń bọ̀, ẹlòmíì ṣẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ni. A tún máa padà wá síbí yìí bóyá in the next 2 weeks. So tá a bá ti ṣe awareness lẹ́ẹ̀mejì bí, a tún lọ sọ́nà Ayọ̀bọ̀, látàyọ̀bọ̀ a tún lọ sí àwọn other suburb ní Àlímọ̀ṣọ́. So nǹkan tẹ̀mí lè sọ pé kí wọ́n má relent in their efforts, wípé torí pé tá a bá gbà tán, àwa náà la máa jọ rẹ̀. So kí ẹ má kọ́ má tiẹ̀ wá káwọn ọmọ ìjàgbá kọ́ má wà discourage o. Ẹ wo eléyìí tí mo ṣe yìí, owó mi náà wà bẹ́ẹ̀ o. Mo ta àwọn nǹkan mi tí mo fi ṣe tó fẹ́.
So òun lẹ rí yẹn, òun lẹ rí yẹn sí. So láìpẹ́ láì jìnnà, so a máa tó wọ orílẹ̀ wa. So ní àgbàlá ti wà níbí báyìí, bóyá wọ́n ti gbọ́ ní pé àwọn ọmọ tó ń jà fún orílẹ̀-èdè Yorùbá wọ́n wà níbí báyìí o. Òun làwọn ọlọ́pàá yẹn ṣe kọjá lẹ́ẹ̀kan yẹn, ṣùgbọ́n a fẹ́ gbé fídíò sí wọn, a fẹ́ tọ́ wọn níjà. Lóòótọ́ ni a ní right láti gbé fídíò sí anywhere, ṣùgbọ́n a ò fẹ́ gbé fídíò sọ́dọ̀ wọn. So àwọn ọlọ́pàá yẹn kọjá láìpẹ́, wọ́n kàn dúró díẹ̀, wọ́n lè lọ. So ṣùgbọ́n ìgbà tó rí pé àkóbọ̀n dání, àkó àdá dání, so jẹ́jẹ́ wọn lọ lọ. Ṣùgbọ́n àwọn Lagos Neighborhood Security Corps, àwọn ẹ̀ ṣì wà níbí báyìí. So ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù. Ó ṣe kókó, àsìkò táwa àsìkò láti jà fún òmìnira ni. Ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù, ẹ má ṣe jẹ́ ká relent. So awareness yẹn ó ṣì ń lọ. So Koiki Media, bring the world closer to your doorstep. Kò sóhun tí ó máa ṣe wá, òmìnira wa là ń jà fún, ó sì jẹ́ ẹ̀tọ́ wa.
Bẹ́ẹ̀ni ṣe wà ń sìn yìí, èmi gan encourage ara mi ni. So ìwọ tó wà lé, èmi tí mo fi lé sílẹ̀, tí mo fọ̀nà sílẹ̀, tí mo fọmọ sílẹ̀, tí mo wá síbí yìí láti lè jẹ́ pé ká lè gba Yorùbá Nation. Tí èmi bá dúró, táwọn bíi 30 bíi tèmi náà bá dúró, ah, kí ló tún wà ń bẹ̀? Á ti gbà á. But ẹnì kò lè dágbó ṣe. Ibi tí ìwọ obìnrin tó wà nílé tó jẹ́ pé oúnjẹ àárọ̀, oúnjẹ tọ̀sán ló máa dá jáde síta. Bẹ́ẹ̀ mi náà ṣe jáde báyìí. Ó àgbàlagbà ní mi ò, mo ti bí gbogbo ọmọ inú mi tán. Ìwọ náà tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ máa rì, tí wọn náà ń bímọ, tí o mọ̀ pé gbogbo nǹkan tó bá ń ṣe, òun ṣe fáwọn ọmọ ẹni. Ìwọ náà tó ti dàgbà, tó ti bí gbogbo àwọn ọmọ ẹ tán, òun ṣe fáwọn ọmọ ẹni. So ibikíbi tí o bá wà, o bá jẹ́ 30 years, o bá jẹ́ 70 years, o bá jẹ́ 50 years, máa bọ̀ ń ta wá demonstrate God given talent yẹ. Oní talent má bò mọ́nu kitchen.
Arrested. I have written severally on it that he should also, because his determination for Oduduwa Republic is not a crime known international law.
Ẹ jẹ́ a gbọ́ mic lẹ́ẹ̀kan sí.
And that's the point I'm trying to make. That's the point I'm trying to raise with you. If it will not signal to non-state actors and other ethnic agitators that they can actually go ahead in the event that President Muhammadu Buhari really responds to your appeal.
Excuse me.
Yes.
You and I, we are living in Nigeria. You are talking about harmless people who are not armed. Are you not aware that in this country, are you not aware that in this country, some Boko Haram, some people accused of Boko Haram were released and traded for others by way of
Ṣe rí ọ̀rọ̀ tó sọ níbí báyìí? Ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ṣe release ní ìjẹta lórí train yẹn, èèyàn kan pè mí láti prison kan pé wọ́n release about almost 120 or thereabout Fulani terrorists tó wà nínú prison yẹn. So what they did was, àwọn tó kù tó release yẹn tó kó lórí train, àwọn 28 or 20, ẹ rí i pé news yẹn jáde nínú week tàwa yìí, wọ́n swap wọn pẹ̀lú àwọn terrorists tó wà nínú prison. Ìyẹn la ṣe sọ fẹ́yìn tẹ́ wà nílé pé it is time that we do not deceive ourselves. The rally is coming up very soon, and then in just about 9 minutes or so, or 7 minutes, we open our phone line so that we can take ample of calls, and then let's go back again and listen to our sister Wunmi in Alimosho Local Government.
Tó ń ṣe pẹ̀lú tìfẹ́tìfẹ́ àti agbára agbára, ọ̀nà á ṣí fún ẹ, òkú èmi ọ̀nà á ṣí fún ẹ, wàá rí ẹ̀yìn lọ́wọ́ ẹ tó máa ràn ẹ́ lọ́wọ́. Ẹ má lọ sí ẹgbẹ́ tó jẹ́ pé kò sí nǹkan tó máa mú wá, ẹ kò sí nǹkan tó máa mú wá. Ẹ má èmi ò ní àṣẹ tẹ̀lé wọn because àwọn náà wọ́n wá ẹni táwọn náà máa tẹ̀lé. So ẹni tó ń tẹ̀lé yàn, wọn náà fẹ́ tẹ̀lé ẹni tó ń tẹ̀lé yàn, kò sí nǹkan tó lè rí mú bẹ̀. Wọ́n ti mú ọmọ wọn lọ sí Amẹ́ríkà, wọ́n wá fẹ́ lò wọ́n.
Òun lẹ̀ ń gbọ́ yẹn. Wọ́n ti mú àwọn ọmọ wọn travel lọ sí òkè òkun. Ọmọ á máa lu àwọn ọ̀dọ́, wọ́n máa kó àdá lé wọn.
So òun lẹgbọ́n yẹn láti Alimosho Local Government ní ẹ ti ń lọ. So you can watch again the full broadcast on Koiki Media as it's going on. I might upload our videos and later on sórí YouTube. Let's go back to Mike here.
They say, "Okay, release some of us. Then we will release some of your detained citizens." Are you
But, and this is exactly, Mike did this video, I think on either Monday or Wednesday, I can't remember. But àwọn tó ṣe release, àwọn the last set of people tó release ní Abuja train attack tó ṣẹlẹ̀ ní March 28, there was a prisoner swap with the Fulani terrorists.
Aware that that has gone on in this country? So what is the bad precedent of saying a non-violent person should be released from detention, from illegal detention, a detention that the United Nations has been found to be illegal and to be unconstitutional and to be torturous? I do not see anything that is setting any bad precedent there in a situation where, as a matter of fact, some Boko Haram and armed bandits are being released in exchange for some of their members, where kidnappers are demanding from parents of children they have kidnapped to buy tarodo, tatashe, tomatoes, vegetable oil, palm oil, and ugba, to buy salt, to buy rice, for them, beans, yams, for them to feed their children so as to keep them alive, to enable the parents pay ransom for them.
Ẹ̀ ń gbọ́. Ẹ̀ ń gbọ́. Ṣé mọ̀ pé
What is the wrong precedent here that we are just saying release, find a political solution by going through the tenets and the provisions of the law? I do not personally see anything wrong with that at all, and there's none that I know of. And I cannot see it leading to any floodgate or any resurgence by other people coming to say, criminals coming to say, "Oh, you must also give me reprieve." It does not happen that way. How many Nnamdi Kanus do you have in Nigeria? And how many Sunday Igbohos do you have in Nigeria? These are people who have carried the specter of their people on their heads, and they have become a metaphor for their self-determination.
Self-determination is not a crime. Once again, in just about 4 minutes, we're going to be taking our calls, but we just go on a short interlude, and when I come back, I'm going to open the phone line. My name is Olami Koiki. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Tí ẹ bá ti ń gbọ́ Ìgbòho tẹ́lẹ̀, jẹ́ kó mọ̀ mega rally tó ń bọ̀, ó máa lárinrin, ó máa dùn ju èyí tí a ti ń rí lọ tẹ́lẹ̀ lọ.
Don't see the way. Never see the way. Àwọn kan náà ti ní Ìgbòho. Ẹ̀sìn máa rí Ìgbòho dáadáa. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ọmọ káàárọ̀ òjíire. As we now get our line open, studio line alone. Tí bá sọ pé studio line, the number hasn't changed. It's just the same that you see all the time. +44 74 04 40 5917. Lórí ọ̀rọ̀ gbogbo account nǹkan, I'm not interested in that. My focus is here is the rally. I've talked about that and I believe that should be more than enough. Trying to take us back to ẹ ti gbọ́ pé wọ́n ti close òmìnira is just trying to drag us back. I'm not gonna give that room for that. Okay? So kó má di pé ẹ bá ti gbẹ́nu lé, màá mo ní fún yín láyè lórí ẹ̀. So let's go straight to the caller that is with me now. Hello, caller. Ẹ dẹ̀ bá wa máa mute the background so that àtúndé any kind of interference as well.
Hello, Ẹ kú ètò.
Ètò ni, ẹ káàbọ̀, àwa nìyẹn. Yeah.
Ẹ kú ètò. Ẹ ṣe rí ibi tí àwọn guys yín wà yẹn, area mi ní ibẹ̀ yẹn. Ṣe rí bí wọ́n ṣe ń ṣe rally yẹn, èló ló máa cost láti fi ṣe CD Dr. Kí lorúkọ tó wà ní US yìí? Kí lorúkọ CD tí wọ́n ṣe yẹn? Dr. kí wọ́n ń Ẹ rán mi létí.
Dr. Aliu. Dr. Aliu.
Dr. Aliu, èló ló máa cost láti ṣe CD ẹyọ kan? Ibẹ̀ yẹn, àwọn èèyàn pọ̀ ń bẹ̀ yẹn gan. Bí wọ́n ṣe ń lọ ń bẹ̀ yẹn, wọ́n máa fún wọn ní CD yẹn. Mo ready àti sponsor. Èló ló máa cost? Èló ló máa cost láti get CD ẹyọ kan?
All right, I'll take your details down. I'll find out moment tó pè mí or your number yín wà lọ́wọ́ mi. So you want to help with the CD. I'll reach out to àwọn tó ń ṣe and then when they get back to me, màá fún yín ní update lé lórí. So thank you so much. Also, we can also as soon as tí bá ti bá àwọn tí ó wà lẹ́yìn sọ̀rọ̀, because I believe àwọn young can mo rí pé wọ́n fún wọn máa ń fún àwọn èèyàn ní CD yẹn, so màá bá wọn sọ̀rọ̀ later on, then màá update yín lé lórí. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. Once again, the line is open for the benefit of those of you tí ẹ̀yin náà fi dá sí. Like I said, I will not give room lórí ọ̀rọ̀ òmìnira àti central. Our focus here is the mega rally that is coming. Role wo lẹ́yìn fi play? Ìyẹn ni kó jẹ́ concern wa. Hello, caller. Ẹ mute background, grandma.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, Kóìkì.
Ẹ káàsán lọ́dọ̀ tiwa, 1 minute past 2 p.m.
Ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn.
Okay, ẹ káàsán náà, ẹ káàárọ̀. Ẹ ṣé gan-an, inú mi dùn bẹ́ẹ̀ ṣe jáde láàárọ̀ yìí, torí for the past few days, ó dàbẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa tún ti ní ìrẹ̀wẹ̀sì, torí kì í ṣe nǹkan táwọn ń expect la dẹ̀ ń gbọ́. Àwọn míì gan ń pè mí láti ilé pé kí ló dé, wọ́n ní wọ́n ti pa Yorùbá Nation tí mo ní rárá, kò sí nǹkan tó jọ, mo ṣáà ń ṣàlàyé fún wọn. Anyway, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ túbọ̀ Ẹ bá wa rọ àwọn leaders groups, àwọn bíi ìlànà directorate, kán má máa discourage wa, kán jẹ́ ká move forward.
Àmín Jésù Kristi.
We are not dealing with normal people. Nǹkan tó ń sọ right, tó bá jẹ́ ìlú tí nǹkan ti normal ni, a lè máa sọ pé diplomacy àbí referendum nǹkan, but these people,
Animals àwọn tá à ń dé pẹ̀lú animals ni Animals.
and they are animals. Okay, káwọn leaders yẹn náà kàn wò wọ́n kọ lẹ́tà sí wọn fún 30 days, they didn't say anything. Ṣé irú àwọn yẹn ní UN máa ní kàn ṣe nǹkan tó máa ṣe? And there are so many
Wọ́n tẹ̀ tí ẹ mọ̀ pé lórí kíní human rights arbitrary fún Nnamdi Kanu gan, gọ́ọ̀mẹ̀ntì ò tí dá ọ̀dà UN lóhùn. Ọ̀dà UN lóhùn.
Bẹ́ẹ̀ni, wọn ò dá UN lóhùn.
Wọ́n kọ́ ignore UN dànù ni.
So we are not dealing with normal people. Ẹ jọ̀ọ́, ẹ̀yin leaders directorate ìlànà, ẹ jẹ́ move forward, ẹ cooperate pẹ̀lú ìyàwó Onítìrí. Tó bá jẹ́ pé àtẹ̀lé wọ́n cooperate pẹ̀lú màmá yẹn, ká tẹ̀lé gbogbo nǹkan tó ti sọ látijọ́ yìí, á ti move forward.
Àtẹ̀tí move forward anyway because rally máa wáyé, declaration dẹ̀ máa wáyé.
Ọlọ́run á túbọ̀ bá wa ṣe.
Àmín.
Torí rally yẹn là ń retí nísìnyí.
Ó ti dé tán.
Gbogbo àwọn èèyàn dẹ̀ retí Èmi ò personally, èmi ò support bí bàbá ṣe cancel òmìnira.
Announcement rally máa jáde, ó kù díẹ̀. Like I said, I might touch too much on that. They both account are operating. Ẹni tó bá fẹ́ fowó sí kó fowó sí, ìyẹn gbọ́dọ̀ díjà sílẹ̀. So I don't want us to really even stress on that. So Well, I mean, normally, yeah, I mean, we are human being, we can complain, but like I said, mo ti fẹ́ rally, mo fẹ́ ká focus lé lórí.
àwọn èèyàn complain nípa ìwọ.
Yeah, I mean, I don't want us to stress too much on that.
Rally yẹn ló wà important.
Òun gan ni focus point wa. Ẹ ṣé gan ni, grandma. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Wẹ́ẹ́ rally o, Ọlọ́run bá kó ran gbogbo wa lọ́wọ́ ká support financially or
Àmín, àmín. And prayer, not even financial. Ẹ mọ̀ pé mo jáde, mo sọ pé I need the prayer tó pọ̀. So àwọn èèyàn rò pé tá a bá sọ pé support yẹn, pé prayer gangan ó wà important. Kódà ó sì wà lára tí Ìgbòho Òòṣà tó sọ nígbà tí mo láǹfààní àti pè wọ́n, tí bàbá wa nínú Olúwa kan náà tí wọ́n ń bá mi sọ̀rọ̀, mo wá pe bàbá mi pé kọ́kọ́ kí wọn sílé. Èyí tí bàbá rẹ̀ sọ náà nìyẹn pé àdúrà yẹn ni kẹ́ ṣáà máa lọ bá wa ṣe, àwa a máa jáde, that's all. So ìyẹn gangan ló ṣe pàtàkì jù.
Ọlọ́run bá dẹ̀ gbọ́ àdúrà wa.
Àmín.
Búburú kan kò dẹ̀ ní ṣẹlẹ̀ lágbára Bàbá wa gbogbo, Ọlọ́run máa bá wa dáàbò.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Inshallah, inshallah.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ni mà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ni, grandma. Thank you so much láti Canada. A máa wá time Canada náà kan tá a máa tún máa wò ní bíbá. Mo ní New York, aago 9 láàárọ̀ lọ́dọ̀ yín, aago 2 ní ọ̀dọ̀ tèmi ní bíbá. Lẹ́ẹ̀kan sí i, mò ń bọ̀, Bishop, ẹ fún mi ní few minutes. Gbogbo ẹ̀yin tí ẹ ń sọ pé Ìgbòho ló fẹ́ jáde náà, gbogbo ọmọ Yorùbá ló fẹ́ jáde. Ẹni tó bá ti ń pe nọ́mbà míì, ẹ mọ studio line yẹn, ẹ wo orí screen dáadáa, ẹ ranjú mọ́ nọ́mbà mi ló ń ṣò lórí screen yẹn, ló bẹ̀rẹ̀ láti +44. Ẹ bá ní nọ́mbà míì, mo ní gbé o. Kẹ má sọ pé Koiki à ń pè ọ́ kí n gbé kọ̀ lórí show. Studio line ó yàtọ̀ sí normal number tẹ́ ẹ̀ ń pè mí sí. By now everybody should know the difference between the studio line. Ìgbòho nìkan kọ́ ló fẹ́ jáde, gbogbo ọmọ Yorùbá ló fẹ́ jáde. Mo kí Bishop, ẹgbọ́n sókè àti rí ní Àlímọ́ṣọ́ local government, ẹja gbọ́n yín níbí báyìí.
Ẹ ṣe, ẹ ṣe gan, ẹ ṣe gan. Mo èmi náà mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́sìn, mo lọ sí another terminal lọ́dà Àlímọ̀ṣọ́ ni. Àwọn èèyàn
Have been done on it from.
And àwọn èèyàn ti dìde tán, they are ready. Ẹ bá rí gbogbo àti flag, gbogbo flag náà ti fẹ́ kú tán níbẹ̀ yẹn. Wọ́n fẹ́ tún, I was showing them specimen of Yorùbá Nation currency. Àwọn kan ṣe tán àti gbà, wọ́n fẹ́ gbà máa kó lọ. We have to stop them. People are enthusiastic and very happy, ready for Yorùbá Nation. We have the àwọn Lagos State Security, kí náà ti pè wọ́n, neighborhood. Tó wà níbẹ̀ yẹn tó fún wa ní security. They stay there, they gave us security.
Very good. Ìtafẹ́ kọ́ máa ìtafẹ́ kí ogun máa ṣe náà nìyẹn. Very good.
Yeah, they gave us security. Very, very lovely and wonderful. So ó fi hàn wípé gbogbo àwọn èèyàn wa náà mò ń tọ́. Gbogbo kátikàti ti sún wọn.
Ṣé yà kí ń jẹ àwọn yẹn náà ni wọ́n sanwó oṣù fún wọn, Bishop? Àwọn tó dúró yẹn, wọ́n kàn ní choice ni, wọ́n sanwó oṣù fún wọn, wọ́n ní choice ni.
Àwọn
And that's a bishop there at the background.
Police wọn, wọ́n kó gbòdògbòdò wọn kọjá, wọ́n dúró, wọ́n wò wá. Nígbà tán rí pé kò sí nǹkan tán lè ṣe pé àwọn eléyìí ò máa ń ṣe ètò ẹgbẹ̀gẹ́, wọ́n lè tún kánga àwọn tó kàn lọ sí wọn
Nígbà tá a lọ fàjà, right wa ni. Governor máa sọ fún wa pé right wa ni, senator dẹ̀ máa sọ fún wọn bẹ́ẹ̀. Mo ń gbọ́ yín. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká à ń wo image yín nísìn níbà. Mo ní à ń wo àwòrán yín bí ẹ ṣe bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká kàn gbọ́ díẹ̀ nínú nǹkan tẹ́ sọ ní live níbẹ̀ yẹn, torí àwọn lérò pé bí a kò ń ṣe yìí ni bí ẹlòmíì ni wọ́n rò pé ẹ̀ ń bẹ̀rù ni. Ẹ jẹ́ àkọ́gbọ́n tẹ́ sọ nísàlẹ̀, mo bá ẹ ní sùúrù.
Wọn lò bọ́, wọ́n lo gbogbo ó yẹ kó wà nìyẹn àjẹjájẹbọn gbogbo.
So oh, bishop là ń gbọ́hùn yẹn, bishop picture dẹ̀ là ń wò yẹn. So fún àǹfààní ẹ̀ tẹ́ máa rò pé bóyá bishop ń bẹ̀rù, ọmọ Yorùbá kankan ò bẹ̀rù níbi tọ́rọ̀ dé nísìn. A kọ̀ láti enlighten àwọn tó wà nílé ni láti kì wọ́n láyà. Ẹgbọ́n sókè, bishop.
Ìbẹ̀rù kẹ̀. Now mo sọ̀rọ̀ lórí kí ni ìjọba àti àgbékalẹ̀ ìjọba, introduction of the concept of government. Mo ṣàlàyé bí ilẹ̀ Yorùbá bí a ṣe fọwọ́ mú federal types of government and parliamentary system of government. That means federal ẹ̀yà ìjọba federal la fọwọ́ mú àti àgbékalẹ̀ ìjọba parliamentary ní àfọwọ́mú, because there is difference between forms of government and types of government. So we chose federal types of government and parliamentary forms of government. So mo ṣàlàyé lórí yẹn. Mo wá lọ sí àgbékalẹ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá, bá ṣe pé provinces wá sí 24 province. Mo dẹ̀ ṣàlàyé pé province yẹn ó bí ní state.
Àwọn local government là ń pè ní division. Tó a ní máa lo èdè tó ń lò nísìnyí. No, kò sí state, province náà máa pè, kò sí local government, division náà máa pè. Then àwọn governors yẹn, àwọn náà máa jẹ́ administrator province. Then àwọn local government chairman ní àwọn náà máa pè ní mayor fún division. So gbogbo nǹkan máa change bẹ́ẹ̀ yẹn. Mo ṣàlàyé like that. Then mo ṣàlàyé bọ́n ṣe get the federal capital. Wọ́n gé lára Olúyọ̀lé local government ní Ìbàdàn province. Wọ́n gé lára local government yìí tó wà ní Ogun province, àwọn Ẹ̀gbá. And then wọ́n gé lára Remo North local government tó wà ní Ìkòròdú province. So wọ́n yẹ gé àwọn mẹ́ta yẹn tó wà ní central yẹn, ó wá fún wa ní Pentagon. Ibẹ̀ yẹn náà máa lò as the Yorùbá federal capital. So ó dẹ̀ wà láàárín fún wa bẹ́ẹ̀ yẹn. Then a máa pè bá ṣe ní location 419 Aso Rock yẹn, àwa náà build the center wa, a máa pè ní Pentagon City, ilẹ̀ pẹ̀tẹ̀rẹ̀gún. So gbogbo yẹn ni a ti submit tí àwọn bàbá wa Akíntóyè, gbogbo wọn ti rí, tó ti approve, wọn ti gbé fún àwọn tó ń ṣe ètò cabinet ní UK, ó ti wà ńlẹ̀. Then mo ṣàlàyé nípa àgbékalẹ̀ security wa. Mo sọ pé security wa, we have armed forces.